Wa ummi. Ummi. Fidaka wa ummi.
Allah. Fidaka. Ya Abidallah. Ya Habiballah. Fidaka. Abi wa ummi. Ya Rasulallah. Fidaka ummi. Ya Rasulallah. Ya Habiballah. Ọlọ́run kó bá ṣe dáadáa fún Ànábì Muhammad. Oore tọ́lọ́ ní ká nábì ó ṣe wá pọ̀ púpọ̀. Ọlọ́run kó bá mú gbogbo àsàlátù tá à ń ṣe fún Ànábì wa Muhammad. Kọlọ̀ lè mú bá nábì náà nílùú Madina. Allahumma tahhir qalbi mina nifaq wa amali mina riya wa lisani mina al-kadhibi wa ayni mina al-khiyana wa anta ta'lamu a'inata al-a'yun wa ma tukhfi sudur. Rabbi allimna ma yanfa'una wanfa'na bima 'allamtana wa zidna ilma wa ya mu'allima Ibrahim 'allimna wa ya mufahhima Sulaymana fahimna. Ọlọ́run kó bá kẹ́ Ànábì Muhammad. Gbogbo àwọn àfáà tí wọ́n wá tẹ̀lé àfáà tí wọ́n tẹ̀lé Ànábì Muhammad lérílẹ̀-èdè yìí láti ilẹ̀ Haúsá yìí tó fi délẹ̀ Yorùbá tó fi dé gbogbo ayé, gbogbo àlámọ̀rí ẹnì kọ̀ọ̀kan wọn, àwọn tó ti lọ́nu wọn àtẹni tí ò sí mọ́nu wọn, ọlọ́mọba kankan jẹ́ bẹ́ẹ̀. Ojú ọ̀nà yìí náà tánàbí wá gbé wá tó jójú ọ̀nà ọ̀la yìí, ọlọ́mọba kankan jẹ́ bẹ́ẹ̀. Ẹ lè sàmí ni. Gbogbo àwọn àfáà súnà, Ọlọ́run kó gbé ga, Ọlọ́run kó gbé súnà ga, kó gbé Ìsìlámù ga, kọ́rẹ́ bídíà ńlẹ̀. Ní òní a fẹ́ bọ́ sí ojú iṣẹ́ gan tí a ní kátókó mbẹ́ ẹ́písòdù 10 láti àti ṣe kan ní nǹkan bí oṣù 2 tó kọ̀sẹ̀ 2 nísìn nígbà tá à ń sọ̀rọ̀ kí ló kọ́ lọ. Lẹ́kṣọ̀ yìí Aslan ọmọ Markaz ló wà fún àwọn ọmọ Markaz sọ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ àwọn ní lẹ́kṣọ̀ tí a ń ṣe yìí nípìnlẹ̀ gbogbo tí ń jẹ́ ọmọ Mọ́rkàsì náà ló wà fún.
Láti lè liberate wọn lójú ọ̀nà yìí.
Láti lè láìbírẹ́tì wọn lójú ọ̀nà táàrin yìí.
Gbogbo ń tó bá wá so mọ́ manhaj wọn tó jẹ́ mọ́ kọ̀ríkúlọ̀mù wọn, a fẹ́ gbìyànjú láti tírìtì ẹ̀.
Gbogbo tó bá jọ mọ́ kọ̀ríkúlọ́ọ̀mù Mọ́rkàsì, àwọn àlùfáà wa fẹ́ gbìyànjú láti tírìtì rẹ̀ ká ṣàlàyé rẹ̀ fún wa.
Nínú manhaj wa yìí náà, ọ̀rọ̀ tàsọ́wùfù yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo ti sọ.
Nínú mọ́nájì Mọ́rkàsì, ọ̀rọ̀ tàṣọ́wùfù bẹ́ẹ̀ kẹ́ bá àlùfáà wa ti sọ tẹ́lẹ̀.
Ìyá ni pé ọ̀rọ̀ Sufi bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ Súfì bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ Sálàfí sì wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Sáláfì ń bẹ nínú mọ́nájì Mọ́rkàsì.
Àwọn ọ̀tàkù kankan bẹ́ẹ̀.
Kò sí tá bàbá wa àgbà tí wọ́n takò bẹ́ẹ̀.
Èèyàn lè wá Markaz mo ti wí fún yín láti jẹ́ Sufi.
Èèyàn lè wá Mọ́rkàsì báwọn àlùfáà ti ń ṣàlàyé fún wa láti jẹ́ Súfì.
Ó sì lè jẹ́ Sálàfí.
Bẹ́ẹ̀ náà lè wá Mọ́rkàsì kọjá Sáláfì.
Pàtàkì jùlọ ni pé Sufi àti Sálàfí èyí tó bá dá ń bẹ́ àfimúlẹ̀ tí ó bá dá yọ kó mẹ́.
Pàtàkì jùlọ ká ní kọ́ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ náà ni pé tó bá jẹ́ Súfì tó bá dá bẹ́ẹ̀ á ní kó mú èyí tí ò bá dá bẹ́ẹ̀ kó filẹ̀, bẹ́ẹ̀ náà ní Sáláfì náà kò ṣe bẹ́ẹ̀.
Ó sì lè má jẹ́ méjèèjì.
Ó sì lè wù ọ́ kọ́ ọ má jẹ́ Sáláfì, kọ́ ọ má jẹ́ Sífì Súfì, kò sì jọmọ Mọ́rkàsì.
Kọjọ́ onímọ̀ sálá.
Kọ́ ọ já sí pé nǹkan tó kẹ̀ wọ́n náà lọ̀rọ̀ ọmọ.
Bóòlù ẹ̀sìn yóò ṣe dúró déédéé èyí tó kà wá ni.
Tó ẹ pé nǹkan ẹni tó kẹ̀ wọ́n pàtàkì òun náà ní bẹ́ẹ̀ sì yóò ṣe lọ déédéé.
Pàtàkì jùlọ tí mo fẹ́ mú jáde ní ọ̀rọ̀ yìí ni pé a gbọ́dọ̀ wá yanjú ẹ̀ dáadáa. Èyí tá a yanjú lọ́wọ́ yìí, a ti yanjú ọ̀kan, episode 2 ni ọ̀rọ̀ kí ló kọ Ọlọ́run, kí ni mọ́kìfù ṣẹ̀ríà ń bẹ, kí sì ni mọ́kìfù ṣẹ́ Adamu Abdallah níbẹ̀. Láti August mo ti sọ, oṣù 2 lónìí, mo tún wá fẹ́ sọ mí lónìí, kọ́lọ̀ kójú ṣe sọ. Ọ̀rọ̀ ó kọ Ọlọ́run ká wá fẹ́ sọ lónìí, ọ̀rọ̀ Ọlọ́run gan ni.
Ọlọ́run gẹ́gẹ́ gan, ta ni gan? Ta ni gan? Ta lọ́lọ́run?
Nítawọn àlùfáà àwọn ẹlẹ́bàá wa sọ lónìí, òun náà ní dájú bí bẹ̀rẹ̀, òun náà ní pé ta ni Ọlọ́run ọba gan-an.
Ìbéèrè yìí ẹsẹ̀ lónìí ló ti bẹ̀rẹ̀. Nínú tí ó dá wàhálà alẹ́, tó dá wàhálà alẹ́, mo sọ fún yín gẹ́gẹ́ bí tó kọ Ọlọ́run náà ta sọ́njọ́ ní o, ànẹ́bí dé bá béèrè yìí ni nínú tó wá yẹjú gẹ́gẹ́ bí tó kọ Ọlọ́run eléyìí náà bẹ́ẹ̀ yàní kọ̀díyà kan tó wà hàmà tó pàtàkì nínú àwọn kọ̀dọ́yà ìsìlámíyà ṣáìkà ìní kọ̀díyà yìí wà, kéèsì yìí wà.
Ká máa wádìí ta lọ́lọ́run, iṣu kan tó wà crucial ni tó sì pàtàkì láti ìpìlẹ̀ kí kálukú máa wádìí pé ta lọ́lọ́run.
Ó ní bí tí ń bọ̀ ká ànábì kí ó tó dé, kó tó di pé wá yanjú ẹ̀ pẹ̀lú Àlùkùránì. Ẹ̀rí ọ̀rọ̀ yìí o, bọ̀bọ̀ lọ́ọ̀bì ọ̀ká tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ torí ó ṣeéṣe ká má parí ẹ̀ lónìí gan, kí n tó padà wá lọ́sẹ̀ tí ń bọ̀ kí wọ́n á fi yókù kún. Ẹ má jẹ́ ajá o, ọ̀fà náà bíbẹ̀ yìí téèmù tèmi wà ń bẹ̀ yìí wà láàtọ̀ ọ́fíìsì ni mo wà ń bẹ̀ yìí ìfẹ́ràn kájá ara yín lèmi ń ṣe. Ẹ sì padà rí i pé lóòótọ́ wà láì mo fẹ́ wúlò fún yín ni. Torí kọ́lá mo bá wá sọ̀yàn dọ̀daràn nígbà tó o bá ti dáràn mọ́ ńkọ́, ọlọ́pàá náà ó sinmi, àbí ẹ̀kọ́ ni? Bí ọba ti sí ọ̀ràn dídá nínú ìlú mọ́, ọlọ́pàá náà ó jókòó sí kíni o, ọ́fíìsì rẹ̀. Láwọn ansafa nasu lastara alkọ́ọ̀dì wal mohami wa sharta ló fi jẹ́ pé gbogbo tí ó máa mú wa lọ lè kó ẹni tí wọ́n ń pè lọ́dà rẹ̀ ní kí wọ́n máa lè kó sínú sẹ̀ríà, kọ́mọ́ fàyè gba, kọ́mọ́ tẹ̀ lófin. Bẹ́ẹ̀ ọba ti tẹ̀ lófin sẹ̀ríà, ó ti dọ̀daràn. Sọ bẹ́ẹ̀.
Àlùfáà wa bẹ́ẹ̀ ọba ti tẹ̀lé òfin ṣẹ̀ríà, òun tó ti di ọ̀daràn.
Nínú tí ìtọ́ wá fà kí ọ̀ràn dídá ọ̀pọ̀ ìta afẹ́sọ lónìí ọwà mẹ́.
Wọ́n nínú tó pàdé ọ̀rọ̀ dídá tí kálukú tàbí ríra bí ọ̀daràn nígbà míì, ìtẹ́fẹ́ bá wa sọ pé ta ni Ọlọ́run tí Ọlọ́run kálukú náà ń wá Ọlọ́run ọba gẹ̀.
Torí pé nínú táwọn àáfàá wa jòkó ti láwọn àáfàá wo ní Súfí ìnípa àwọn afẹ́fọ́ lọ́mọ yẹn ìtọ́ dá sáré alẹ́ nu wọn á la ẹ̀yin kéwòn afẹ́fọ́ lọ́mọ yín, afẹ́fọ́ lọ́mọ wọn làwọn wà kọ́lẹ̀ lómi ó yẹ pé màá bá ti mọ Ọlọ́run ọ̀rọ̀ kéwòn ọ̀jẹ̀ kankan mọ́ èyí tí ráyè tiẹ̀. Mo sì ní kọ́mọ̀sí jà.
Àlùfáà wọn fi àsìkò yìí bẹ ara wa pé ká má sọ ọ̀rọ̀ yìí níjà, àlàyé làwọn ń ṣe fún wa.
Kíláàsì ni àyín kò bójúmu kírù mi ọmọ búyàn láàyè tí mo wà yìí lójú àwọn ọmọ kéékèèké.
Àyíkáwọn àlùfáà wa iṣẹ́ kìí ṣe àyè bú.
Ọ̀bẹ kọ mu.
Kò sì bẹ́ẹ̀ kọ́ mu láì pé ká máa bú yàn lẹ́yìn àyè tí wọ́n wà yìí.
Torí bẹ́ẹ̀ tó bá rí i pé nǹkan tí mo wí yìí nísìn ó ṣe gbá kan ni o, àbí kò rí bẹ́ẹ̀, tíra ni kókó de o, gbé tíra tiẹ̀ náà bóde, àbí kò pè mí, àbí kájọ wọ mẹ́ta òun náà ni kájọ ṣàlàyé fún ara wa.
Wọ́n ní wọ́n tó ọba rí tó yọ lójú, wọ́n ní má sọ ọ́ dìjà.
Má sọ ọ́ dìjà. Má sọ ọ́ dìjà. Má sọ ọ́ dìjà.
Àbí kò pè àwọn káwọn sì
Yí sókè díẹ̀ ká lè ṣàlàyé fúnra wa. Torí tí wọ́n bá wá dé ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀ ni ọ̀dà bá wọn. Ní tí wọ́n sọ ni pé àyín táwọn ará ń bẹ̀ ò ṣe sọ fún yẹn. Káfọ́ ọlọ́mọ yẹn ò ṣe sọ fún yẹn. Kí ni ò ṣe sọ fẹ́? Àmọ́ bẹ́ẹ̀ kí n lọ. Ètí bí sáà mà pé tí wọ́n rán sáwíà náà ní kí bó láti fọlọ́ mọ èèyàn. Ètí wọ́n jòkó tìǹù tó fi di pé sáwíà fi pọ̀ ló fi nídìí ká dúró mẹ́.
Wọ́n ní táwọn àlùfáà wọn sún fí tí wọ́n jòkó tì nínú sáwíà, òun náà ní wọ́n fẹ́ fọlọ́wọ́n ọba mọ èèyàn.
Wọ́n fẹ́ fọlọ́run ọba mọ àwọn èèyàn. Òye. Àwọn kan sì ti ń bọ̀ wá lójú ọjẹ́ pé kọ̀díyà kan ní gẹ́gẹ́ bí mo ti wí, kìí ṣe pé nísìn ló ti bẹ̀rẹ̀.
Kí lànàbí náà wá sí? Òun náà wá fẹ́ lọ́mọ wá ni. Ànábì náà nínú aslul usuli lọ́wọ́, aslul usuli salasa ìní káfí Ọlọ́run mọ́ra wa ló ṣe kí ni o lọ́wọ́.
Wọ́n náà ní ká fọlọ́wọ́ ọba mọ́ra wa nínú ẹ̀sìn.
Tí wọ́n ń pè ní marifatullah.
Òun náà ní ká máa ń pè ní márùn-ún nínú tàwídì pé ká fọlọ́wọ́ ọba mọ́ra wa.
Tọ́ ṣé bá nẹ́bí ṣe wá fọlọ́mọ wa, a nídìí láti sọ. Àwọn míì náà bó wọn ṣe fọlọ́mọ ra wọn, a nídìí láti sọ. Torí pé kálukú náà ń wá Ọlọ́run yìí káàkiri. Àmọ́ kálukú gbà tó discover Ọlọ́run tán, ìmọ̀ nínú ẹ̀mí ẹ̀ ni o, ìmọ̀ nínú àkàlẹ́ ẹ̀ ni o, ìmọ̀ nínú ọkàn rẹ̀ ni o, ó ní bó kálukú sì gbàgbé kalẹ̀. Bóòlù àwọn kan gbé tiwọn kalẹ̀, bóòlù àlẹ́bí ṣe gbé tiwọn kalẹ̀, ìta àjòkú sí làárọ̀ yìí.
Àyíká bàbá wa fẹ́ sọ fún wa nípa pé ká lọ ta lọ lọ́hùn. Òun náà ní pé bóun ni ànábì ṣe ṣàlàyé Ọlọ́run ọba fún wa, bóun làwọn kan náà ṣe gbé tiwọn kalẹ̀, wọ́n fẹ́ ṣàlàyé fún wa.
Kéèsì àkọ́kọ́ nù. Kéèsì ẹlẹ́ẹ̀kejì ni pé ìbéèrè yìí náà kún mọ́ ìlọ́fà àti ọ̀rọ̀ àwọn àǹbọ̀rìṣà ṣe dìde. Ìbọ̀rìṣà ká máa sòòṣà, ìbéèrè yìí náà ló lìdí síbẹ̀. Ibi àwọn ọlọ́ọ̀ káàkiri náà nígbà wọn ò rí mọ́, wọ́n gbóòṣà kalẹ̀, wọ́n ń bọ́, wọ́n pè lọ́lọ́.
Àbí ká lọ Ọlọ́run ọba káàkiri, òun náà ló sọ àwọn ẹlòmíì di olóòṣà tí wọ́n gbóòṣà kalẹ̀ tí wọ́n ń pè lọ́lọ́run.
Tí wọ́n ń pè ní kíní?
Ọlọ́run.
Ọlọ́run. Òní kélé yìí tí wàá bẹ̀rẹ̀ látijọ́ títàn ti bẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀. Tọ́lá àwọn kan wọ́lọ́ kí gẹ́gẹ́ bí mo ti sọ jòkó yìí kan rí, wọ́n ní òsì ni. Àwọn ará àkọ́kọ́ nù táwọn ní òsì kí ni o? Ọlọ́run. Èyí wọn wọ́pọ̀ láfíríkà. Èyí wọn wọ́pọ̀ ní Áfíríkà, kò ní já dúró ń bẹ̀. Torí ní sí èèyàn mẹ́rin sí márùn-ún náà ni nípa ìta afẹ́sọ yìí. Àwọn tí wọ́n ní ọ̀sọ́ lọ kìí ṣe láfíríkà yìí, nílùú èbó ló ti rí. Àwọn náà dúró lérí nǹkan kan ní o, kó tó lè já síbi kò sọ́lọ̀. Àwọn yìí lọ. Àwọn kan wá Ọlọ́run pé ta lọ́lọ́run, wọn lọ́lọ́run wá. Wọ́n wá wá káàkiri, wá káàkiri, wá káàkiri, wá káàkiri, wá káàkiri. Ìgbà wo rí sóyè, wọ́n bá yá àwọn tó lágbára láàrin àwọn yìí lọ́lọ́run tí wọ́n lè ṣe ń tẹ́gbẹ́ wọn ò lè ṣe kí ni o, tí ò lè ṣe. Tí wọ́n bá wá kú tán, wọ́n mọ̀ wọ́n léèrè. Ibi tẹ́sí òsà ti bẹ̀rẹ̀ nù. Sọ bẹ́ẹ̀.
Láwọn ẹni àkọ́kọ́ tí wọ́n bá wádìí Ọlọ́run, àwọn rí pé kò sọ Ọlọ́run ní táwọn kẹ́nu ni. Àwọn àmì.
Àwọn wàá sọ pé yóò sí láfíríkà.
Àwọn eléyìí wọn àmọ́ kò sí láfíríkà, wáyà ìlú èbó láti rí i.
Dépò tá a tẹ̀ wá ilẹ̀ Yorùbá, bọ́ bá wà ń bẹ̀ kọ̀ wọ́pọ̀.
Wọ́n bá ti ẹ̀wà kọ̀ wọ́pọ̀, ẹni tí ó sọ pé ọ̀sọ́ Ọlọ́run kò sẹ́ni tí Ọlọ́run yóò ní tí ó mọ̀ sí lé.
Àwọn atheist nù. Àwọn tí wọ́n sì lọ wá.
Àwọn tí wọ́n lọ wá.
Àwọn mùṣírìkí náà lọ wá. Àmọ́ àwọn gbé nǹkan kan kalẹ̀ ni lérí tí bá ń wúlò fún wọn. Yá lágbẹ́yà ìwúlò púpọ̀, nígbà ó sì kú tán wọ́n mọ̀ sí. Wọ́n sọ jèrè. Òòṣà oko ń bẹ, òòṣà ilé ń bẹ, òòṣà oko òun ni wọ́n pè ní sọ́nàm, òòṣà ilé ni wọ́n pè ní wàsánù. Òòṣà oko wà, òòṣà oko ń bẹ o.
Òṣòkò òun náà ní sọ́nà.
Ee.
Òòṣà alẹ́ òun náà ní wásàn nílé èdè Lárúbáwá.
Òòṣà mẹ́ta ló wà.
Òòṣà mẹ́ta ní bẹ.
Èyí tí wọ́n máa fi amọ̀ ọmọ wa.
Òòṣà tí wọ́n fa màá máa ń bẹ.
Tọ́ ẹ pé yẹ̀pẹ̀ ni wọ́n fi mọ́.
Tó yẹ pé wọ́n máa pẹ̀lú yẹ̀pẹ̀ ni.
Kì í wá sí yẹ̀pẹ̀ lásán.
Àmọ́ yẹ̀pẹ̀ tí wọ́n fi bẹ́ẹ̀ ṣe yẹ̀pẹ̀ lásán.
Omi tí wọ́n tún fi mọ́ náà kì í somi lásán. Sọ bẹ́ẹ̀.
Omi tí wọ́n tún fi mọ́ náà òun lè somi lásán.
Kì í somi lásán. Kó tó lè dẹ́ jẹ́ nǹkan tí wọ́n ń pè láwọn tó mọ̀.
Omi tí wọ́n fi mọ́ èso mi lásán kí wọ́n tó lè máa pè é lọ́lọ́run tí wọ́n fi máa mọ́ lọ́run yóò ní orí omi tí ó jẹ́.
Tí wọ́n bá wá mọ́ tán, ǹjẹ́ kò yẹ wọn ò ní sá. Wọn ò ní sá o. Sóye wọ́n máa sún ni. Iná tí wọ́n tó fi sún náà tí ó fi gbẹ kì í ṣe iná lásán.
Àbí tó bá máa tán wọn ò ní sá, wọ́n sún ni.
Àwa kàn ń sọ pé bóyá àkèfèrí wọn ọmọ tí wọ́n ń ṣe, wọ́n máa tí wọ́n ń ṣe. Eré ibú pọ̀ jù wọ́n lọ ni. Gbogbo wọn náà ní sọ̀rọ̀ kàn wọ́n. Àwọn onímọ̀ ẹnu wọn náà ló gbé kalẹ̀. Àwọn tó gbé sí òsà kalẹ̀ wọn, àwọn onímọ̀ hánrán ni wípé àwọn yìí ṣe Ọlọ́run lẹ́wọ́ káàkiri, ó ní à tá a bá fi hàn ní kò ní rárá à ẹ nǹkan yóò ní lọ, ẹja gbé nǹkan kan lé wọn lọ́wọ́ kẹ́ ẹ máa sìn. Wọ́n sì gbé lé wọn lọ́wọ́. Ẹ bẹ̀rẹ̀ tá a bá fẹ́ bẹ́ẹ̀, wọ́n bá sì béèrè rẹ̀, wọ́n mọ̀ rí. Wọ́n ti pa abirikoto ìdúró lọ́dọ̀ àwọn náà díẹ̀ sóye ìní mo fi ní wọ́n bá fẹ́ mọ́ yẹ̀pẹ̀ tí wọ́n fi mọ́.
Kìí ṣe yẹ̀pẹ̀ lásán.
Kìí ṣe yẹ̀pẹ̀ lásán.
Omi tí wọ́n fi mọ́.
Omi tí wọ́n fi mọ́.
Kìí ṣomi lásán.
Àfáà mi, kìí ṣomi lásán. Iná tí wọ́n tún fi so.
Iná tí wọ́n tún fi sún náà.
Ò ní sá.
Ó ní wọn ò gbọ́dọ̀ sá.
Kìí ṣe iná lásán.
Kìí ṣe iná lásán.
Tí wọ́n bá wá ṣe gbogbo èyí tán, wọ́n máa fún lóúnjẹ. Wọ́n máa fún lóúnjẹ. Kí lóúnjẹ rẹ̀? Àwọn ọ̀nà náà ni. Wọ́n mọ̀ wá tọ́kọ sí. Ó ní ọjọ́ tó fi tọ́kọ sí. Ó ní ọjọ́ tó fi tájì sí. Ó ní ọjọ́ tó fi tóri sí. Ẹ̀sìn gbọ́dọ̀ tóbi. Yóò ti wá ya wèrè. Torí àwọn nǹkan míì tí Ọ̀yọ́ kọ́ sọ síbẹ̀ yóò ti wá sọ síbẹ̀.
Àní wọn a máa fún lóúnjẹ tó bá ti mọ́ tán.
Ìpìlẹ̀ òòṣà gan ni o.
Wọ́n á fún lépo.
Ó mú lépo.
Wọ́n á fún lórí.
Ó mú lórí.
Wọ́n á fún láyìí. Oúnjẹ ti ẹnu.
Wọ́n wá gbé sájà, tọ́ba ya wọ́n wá sọ kalẹ̀. Má sọ pé bó mo ṣe mọ̀ yìí o. Ìmọ̀ gidi ni, kò sí tó ní mímọ̀ lè mọ̀ àbí tí ọba béèrè fún. Má sọ bẹ́ẹ̀. Àmọ́ yìí kì í kàn mí, yìí débẹ̀ ni, yìí padà padà síbẹ̀ tí yìí jẹ́ kẹ́ ẹ láti rí wọn dáadáa. Ìtí ò jẹ́ kí wọ́n fẹ́ fi ẹ̀sìn òòṣà wọn fẹ́ fi kalẹ̀. Agbára tí wọ́n rí díẹ̀ ni àwọn tí wọ́n fẹ́ràn authority, àwọn ni wọ́n dálẹ̀ tí wọ́n fẹ́ máa fi control gbogbo ayé, tí wọ́n fẹ́ máa fẹ́ control gbogbo ayé. Òmí tí wọ́n bá wá mọ́ ní pẹ̀lú yẹ̀pẹ̀ ń ìyẹn kò yé, wọ́n lè gbé pẹ̀lú pákó. Ìmọ̀ kọjáde láti pé ìtí wọ́n fi sọ̀sà ni pé ìtọ́jáde láti inú lẹ́lẹ̀ àbí kó mú lẹ́lẹ̀. Èyí tó jẹ́ ìtàn fi yẹ̀pẹ̀ mọ́ òun làgbà, òun ni wọ́n pè lóòsà. Àwọn àyókù tó bá jáde láti ibẹ̀ ni wọ́n pè léèrè. Èrè yàtọ̀, èrè jáde láti inú nǹkan tí ń jáde láti inú ilẹ̀ẹ́lẹ̀ ni. Ìmọ̀ kọ́yẹ́ pé pákó ni wọ́n fi ṣe, kí wọ́n gbẹ́gi kí wọ́n fi ṣeré. Wàyí ìmọ̀ kọ́jẹ́ pé irin ni wọ́n fi ṣe. Wọ́n máa ń lo pákó.
Wọ́n á lo Wọ́n á lo pákó.
Wọ́n sì máa ń lo irin.
Bẹ́ẹ̀ náà wọ́n á sì máa lórin.
Tó bá ti wá dirin o, wọ́n wàá pè lẹ́dàn. Wọ́n wàá pè ní kíni?
Ẹ̀dẹ̀.
Ẹ̀dàn. Tó bá ti bọ́ sọ́wọ́ wọn, kò sí tí wọ́n lè fi ṣe.
Bàbá ti pè lẹ́dẹ̀ tí wọ́n sì ti lò ó, wọ́n ti lò ó. Bàbá ti
Èèbó tó wá tí wọ́n ń kó wa lóòsà ní àyín, tí wọ́n ń tà fún, tí wọ́n ń tà lọ́dún èbó pẹ̀lú owó tó ga wọn ọgọ́ o. Èèbó tó sì ní kí wọ́n má jẹ́ kí wọ́n parẹ́. Gbogbo wàhálà tá a kó sílẹ̀ Yorùbá, èèbó ní fìnẹ́sì wọn láti ta àwọn kan gba ẹ́jẹ̀ǹtì fún wọn ni àwọn olóòṣà yìí. Ike ẹ má jẹ́ ó parẹ́ o, torí àwọn ẹni tẹ́ fi ń ṣe náà. Wọ́n ní tí wọ́n ń fi àwọn òòṣà yìí ṣe, ike wọ́n bá ti lè bọ́ gbogbo àṣírí náà ní tù. Tẹ́wàá mọ̀ pé wọ́n mọ tí wọ́n ṣe láyé. Yorùbá tó ṣàdédé padà síbẹ̀ lóòrùn tòní ìnísìn rárá, kìí ṣe kó sàwọn fẹ́ ṣe oúnjẹ ló gbé wọn débẹ̀. Business, business.
Yorùbá ti ń sọ̀ọ̀sà lónìí, kìí ṣe pé ọ̀sán lọ́wọ́ náà fẹ́ sìn bẹ́ẹ̀.
Ọlọ́run tí wọ́n fẹ́ sin.
Oúnjẹ ló gbé wọn dé bẹ́ẹ̀ sì jẹ́ ara ní látàbúra.
Wọ́n ti sọ di business. Wọ́n mọ̀ bí wọ́n ti ṣe. Tẹ́ ń lọ, tẹ́ ń lọ, tẹ́ ń lọ. Ìjọ kan lásọ̀ yìí o. Àwọn èèbó ní finance ẹ̀, àwọn àtàwọn diaspora yìí, àwọn diaspora yìí ọmọ yín, àwọn náà wọ́n gba agent rẹ̀. Kí ẹ bá bí Islam bá ti wá pa gbogbo ọ̀sà yìí rẹ́, gbogbo tá ń lò fún yìí ń kọ́.
Wọ́n ń lò fún kankan o. Tẹ́yìn ọmọ yàtọ̀ sí pé kí wọ́n máa ferí kanlẹ̀, kí wọ́n máa ṣe ẹ̀yọ́ máa ferí kanlẹ̀ fún ni, ẹ̀ sì máa ṣe gbá fún ni, ẹ̀ sì máa ṣe ó ní ọjọ́ tẹ́ fi ṣe yíò. Èèbó tún ti wá lẹ́yìn tó fi tẹ́sì ẹ̀ wò. Ìpèsè eléyìí ṣé wọ́n ti bọ́ àbí wọ́n ṣe kí ni o, àbí wọ́n ò bọ́ kó tó lè sanwó in dollars and dollars and dollars in pound sterling.
Dọ́lórí ni wọ́n san.
Wọ́n tún wá wọ̀ pọ̀ ọdún mélòó wọ́n fi bọ́. Sóòtà òòṣà ti sí ni àbí ètò kí ni o tó ti pẹ́. Tí èèbá ti bẹ́ àwọn èèyàn lù wọ́n jìbìtì, wọ́n kàn mọ́ tí wọ́n yìí ni wọ́n gbélé wọn lọ́wọ́. Ń rárá, bó o gbórí jìnnà wá, èèbó òní ṣe kí ni o kò ní gbà.
Nígbà lọ́wọ́ ẹ̀.
Kí ni wọ́n fi ń ṣe? Ìtọ́jú yẹn ni pé aláwọ̀ dúdú yìí ẹ̀gọ́ púpọ̀. Èèbó òòṣà, àmọ́ òun ti ń lò fún nǹkan míì. Òun wà kó kalẹ̀ yóò gbé lọ. Tọ́ba wa dé làbù lọ́hùn, kí ni èsè? Ìjọ mi lọ́mọ gbọ́ lẹ́nu mi.
Àlébọ̀ ni tí wọ́n fọ́ sáà ṣe.
Èèbó mọ́, wọ́n wádìí Áfíríkà débẹ̀ ni. Tí wọ́n wá rí i pé kíní yóò gbọ́dọ̀ ṣe kíní o, kò gbọ́dọ̀ tán. Wọ́n wá fìnánsì ẹ̀. Sóyè kẹ́ẹ̀bọ ọmọ lè tán, kóòsà ọmọ lè tán, kéèrè ọmọ lè tán, kẹ́ńdọ̀ ọmọ lè tán. Èèbó ló fìnánsì ẹ̀ hárí tó fi di pé gbogbo ẹ̀ dìde padà lónìí.
Àlébọ̀ ní fìnánsì òòṣà tí gbogbo ẹ̀ kọ́ má lè bà tán.
Túrú àwọn ọba wọn.
Lọ́tọ̀nà ọ̀dọ̀ àwọn ọba.
Ìlójó jẹ́ pé nísìn ọba pẹ̀lú àwọn gómìnà wọn pa ọ́pọ̀, wọ́n ń dìkíyà ọjọ́ ìṣẹ̀ṣe.
Èyí lọ́pàá táwọn ọba àti gómìnà gbogbo ilẹ̀ Yorùbá fi ń dìkí papọ̀ láti dìgbé ọjọ́ ṣẹ̀ṣẹ̀.
Bísínẹ́sì ni.
Bísínẹ́sì ni wọ́n ń ṣe.
Wọ́n mọ̀ ọ́ o. Wọ́n mọ̀ ọ́. Bísínẹ́sì ni wọ́n bá débẹ̀. Ìjọ míì là máa sọ. Tọ̀rọ̀ yẹ kó yé gbogbo wa ká gbọ́ yé eré ibú tí wọ́n ṣe lábẹ́rẹ̀ tí wọ́n ò ní jẹ́ kó hàn sí ẹnìkankan. Àmọ́ gbogbo ilé ẹlẹ́mọ̀ pé wọ́n wá ń gbèrè dé. Kọ́dà lómi ò gbé ti ìlú wọn tí ó padà ya wèrè.
Bẹ́ẹ̀ tó ń lo ti gbé.
Tó bá ti di òòṣà tó hàràǹtà tí ó jí gbé yóò sì ya wèrè.
Bẹ́ẹ̀.
Gbogbo àwọn ọmọ wa míì tó dìde lu èbó, owó òòṣà ni wọ́n fi ṣe kí ni o, ni wọ́n fi dìde. Òun ló jẹ́ pé wọ́n ti wá jí òòṣà ń gbé tán. Wọ́n ti jí wọn gbé tán. Wọ́n ti lò wọ́n lọ́hùn débi tí wọ́n fẹ́ ṣe kí ni o. Wọ́n ti lò wọ́n tó ti rẹ̀ wọ́n. Wọ́n ti wá rí i pé àwọn eléyìí ti expire. Wọ́n sì ní pé wọn ò fi mí pààrọ̀ ẹ̀ mọ́. Ẹ̀dáwọ́ ni.
Bá jí òòṣà lẹ̀.
A lè ṣe mọ́, ẹ mọ̀ ṣe ni o. A mọ̀ fìnánsì yín tó dìde nísìnyí. Ẹ sì gbọ́ lọ́ọ̀ tóbi. Ẹ sì ṣàánú.
Àwọn èyí tí wọ́n gbé lọ ti expire. Òun náà lọ́mọ pé ká máa tún máa ṣẹ̀mí tí wọ́n fi máa rí lò nínú èbó.
Tí wọ́n ń lò wọ́n lọ. Sọyé ìka ẹ̀ka táwọn kan sọdún lọ́nà.
Ọlọ́run ti expire.
Ọlọ́run ti expire. Òun sì ní ẹ máa bọ́. Àmọ́ tí ò yá wọn olóòṣà yìí lọ́kẹ̀kẹ́ abẹ́ wọn. Tó yẹ kí n sọ fún wọn nísìnyí pé ẹ ní máa fẹ́ rí balẹ̀ fún nǹkan kan láyé kẹjù kan náà lọ. Mo gbọ́dọ̀ yán bẹ̀, ẹ ní máa sùjádà fún nǹkan kan yàtọ̀ sọ́lọ́. Nǹkan ó wà láyé ní tó láyé. Àǹfààní tọ́lọ́ ni ẹ má fẹ́ rí balẹ̀ fún nǹkan kan tó ju òun Ọlọ́run lọ ọ̀kan níbẹ̀. Kẹ́ ẹ lè ju nǹkan òun lọ ní kẹ́yìn ọmọ èrè babaláwa balẹ̀ kan tó lágbára kó tó kú. Káwọn àlùjànnú ti sọ̀kalẹ̀ síbẹ̀ kẹ́ ẹ mọ wá bọ́ kẹ́ ẹ mọ fi rí kalẹ̀ fún. Yàní pé ẹ̀ ń sọ pé gbogbo generation yóò ní ju ẹni yẹn lọ. Kódà bí gbà bá ṣe kí ni o tó bá supersede ẹ̀. Èyí ò nílẹ̀ Yorùbá ọmọ. Nísìnyìí tí wọn ò fi jẹ́ tó yẹ pé àwọn great ancestors wọn tí wọ́n ti kú tí wọ́n ti lọ wọn ò tó wọn mọ́ lónìí.
Wọn ò rí wọn pààrọ̀.
Wọn ò ráwọn bàbá ńlá bàbá wọn tí wọ́n ní agbára pààrọ̀ mọ́ dépò tí ìlú wọn ṣe kí ni o tí ó fi great. Lójó jẹ́ kí gbogbo àwọn ọmọ tí ò ní láárí lọ́pọ̀ ńlẹ̀ Yorùbá lónìí. Ìtò jẹ́ kẹ́sì ìyàwó ọ̀pọ̀ nù àwọn ọmọ tẹ́mi wọn lẹ tí wọn ò lè ṣe kankan.
Ní tó jẹ́ kẹ́sì ìyàwó ọgbọ́nù ni gbogbo àwọn tó bá ti ń forí balẹ̀ fún nǹkan tó bá ti tí wọ́n tí ò tó wọn.
Ìtọ́ máa ń ferí balẹ̀ fún.
Tí tó sí nǹkan wọ́n sì tú ọ tẹ́lẹ̀.
Tí nǹkan àwọn ò tú ọ tẹ́lẹ̀, ò ní jù lọ.
Kò ní ju nǹkan òun náà lọ.
Ò ní jù kan náà lọ. Ìtọ́ ń bọ̀ ò ní jù lọ.
Àmọ́ kí ni ẹ̀sìn òòṣà ó kó ibà ilẹ̀ Yorùbá tí wọ́n ti ń bọ̀, tí ò jẹ́ kí nǹkan kọ́nà ló bẹ́ẹ̀. Ẹ máa gbó kọ́lẹ̀ Yorùbá ni ẹ wọnú ìlú wọn lọ, gbogbo ẹ̀ ló ti dahoro. Lẹ́yìn ibẹ̀ bá lè kó ẹ̀ ara ẹni tó ń lọ bí Ìbàdàn, olùlú tí wọ́n bá ti ń bọ òòṣà níjọ́ wọ́n tẹ̀ lọrin náà. Ẹ wá wò lọ ìlú tí Ìlọrin ti bá ní ọ̀nà ọlá àkóso ọ̀pọ̀ ń bẹ̀ ni. Àwọn ìlú kéréje kéréje bẹ́ẹ̀ lulẹ̀ Yorùbá sọ pé ìjọ tí wọ́n ti ń bẹ níbo ní Ìlọrin wà? Ìbọn ní Ìlọrin ètò 200 years nínú tànísì, 200 years sí díẹ̀ ni. Àti rílu mi tó ti wọ 500 years, àti rílu mi tó ti wọ 600 years, àti rílu mi tó ti wọ 1000 years, àti rílu mi tó ti wọ 2000 years nílẹ̀ Yorùbá. Wàláhì kẹgidi ètí ṣe kí ni o ètí jáde bẹ́ẹ̀.
Kò jáde bẹ́ẹ̀.
Kí ni òjò jáde? Ẹ̀sìn òòṣà.
Ẹ̀sìn òòṣà ni ó jẹ́ kí nǹkan gidi ó jáde lọ́pọ̀lọpọ̀ àwọn ìlú mi tó ti pẹ́ nílẹ̀ Yorùbá.
Torí tí wọ́n ń bọ̀ yẹn ẹ̀ lè jù ú lọ.
Torí tẹ́ ń bọ̀ wọn ẹ̀lẹ́ jù lọ.
Kò ní jẹ́ kí nǹkan kó ṣe kí ni o kó dàgbà níbẹ̀. Kò sílùú kan tí wọ́n ti máa bọ òòṣà tẹ́wàá ni kó wọ́n padà wá nàró. Ẹ̀yin tẹ́yìn ń sọ fún wa ìpèsè bí wọ́n ń bọ́ ń Brazil, ṣé bẹ́ẹ̀ ti ń bọ́ yìí ni ìjòjòjúmọ́? Mọ̀ságbọ́ ní sí pé kọ́dà Ilé Ifẹ̀ láàrin ọdún kan, ọjọ́ kan ni wọ́n fi sòsà mẹ́, ọjọ́ kan ṣoṣo ni wọ́n yà sọ́tọ̀ ni wọ́n fi sòsà mẹ́. Gbogbo ọjọ́ ayé ìlú ní nǹkan tí wọ́n ṣe kí ni o tí wọ́n ń bọ. Ẹ wá sọ fún mi nínú ìtàn náà nísìnyí náà, láì bá táì bá so kọ Ilé Ifẹ̀ sọ́dàgbà ni. Ẹ̀sán tí mẹ́mẹ́ lẹ́yìn ọba wọn tẹ̀ ń gbókọ rẹ̀ o, kí wọ́n gbé síbẹ̀, kí ni tó dàgbà ń bẹ́ẹ̀? Ṣé Ilé Ifẹ̀ nísìnyí ó ti dàgbà tẹ́kọ̀ọ́? Èkó sì bá lọ́nà ní, kò ní bá Èkó láíláí, kò ní bá Èkó. Inú jù tí ó wà náà nù, inú igbó tí ó wà náà nù, torí pé kí ní ìjọ ọmọ bẹ́ẹ̀ òòṣà tẹ́sí kí ni o tí wọ́n sì ní wọn kò ní jẹ́ wọn ga. Ọlọ́run ṣàánú tó ní ẹmọ́sẹ̀sì òòṣà ni. Ó fẹ́ kẹ́ ẹ ga, ó fẹ́ kẹ́ ẹ great, ó fẹ́ kẹ́ ẹ níláárí. Àmọ́ gbà tẹ́ ẹ̀ mọ implication tẹ́ ẹ̀ ń ṣe, ẹ wá gbá òun ní ó fòrè wá, òun ní ó fòrè wá látọdún tẹ̀ tí bẹ́ẹ̀ yìí. Oore wo lọ́fà wá? Ẹgbẹ́ nílùú Ọ̀yọ́ àti ìlú Ẹdẹ, gbogbo olú yìí tí ọ̀sàgbà lọ ni kò sí, tí ó ìsàgbẹ̀ Èkó kò sí. Sọye ṣé ẹ ti bá wọn lọ́nà ni? Ẹ ti bá wọn lọ́nà, ẹ ti bá wọn lọ́nà. Ilé iṣẹ́ mélòó níbẹ̀ lọ́yọ̀ọ́? Ọ̀yọ́ nítàn ni, àmọ́ kò sí pìrìsẹ́ǹtì. Ẹja mi mo fi ní ẹ má jẹ́ ó dìjà, òótọ́ ni ẹja bára wa sọ. Lọ́lú Ọ̀yọ́ lọ́lẹ̀ wò bó ti rí, kọ́ wá wò sítan rẹ̀. Kí ni òjò dìde? Nínú tí òjò dìde, òòṣà ni. Ẹ lọ lè kàtọ̀ Ọ̀yọ́ empire, ẹ lọ wò bó ti gírètì tó nínú tàn. Ẹ wá lọ bẹ̀ lónìí, ẹ lọ síbẹ̀ lónìí, ẹ béèrè lọ́wọ́ wọn pé yàrá Ọ̀yọ́ kí lẹ ti ṣe? Ìlú wo lọ̀yọ́ já jù lọ? Ẹ sọ fún mi. Kò sí nǹkan tẹ́ mọ̀ bọ̀ tẹ́ ga jù lọ.
Kò sí tẹ́ ẹ lè máa gbogbo tẹ́ ẹ bá ti ń bọ èèyàn lè tó nǹkan yẹn.
Àṣírí tẹ́ mọ̀ nu. Torí bẹ́ẹ̀ tí wọ́n lẹ̀ fún gbogbo tẹ́ẹ̀sì lẹ́gbẹ̀rẹ̀ tẹ́ẹ̀sì gbálẹ́gbẹ̀rẹ̀ níṣẹ́ òní kádàrá yìí lẹ̀ ń sọ bẹ́ẹ̀. Kádàrá yìí. Yorùbá dẹ̀ tó wá bẹ́ẹ̀ ní tí wọ́n sì máa lọ ẹ̀gbẹ́ tí omi wọ́n wọ́n lè sọ kíní kan síbẹ̀, kíní kan sí kíní kan fún wa, kíní kan fún wa. Omi tó ń sọ sí iná bọ́ọ̀ bá papọ̀ mọ́ nǹkan kò lè wúlò fún ọ. O ò lè sọ̀fáìfù lérí omi o nìkan jíjọ́ 7 lọ. Àfi kó fi tẹ̀bà, kó fi gúnyán, kó parapọ̀ mọ́ nǹkan míì, kó fi ṣe páńdò, kí nǹkan ó lè ṣe kí ni o, kó lè dàgbàsókè. Àlámàrí yóò lè jùlọ àgbọ́yé yín ní òtó nǹkan, ní òtó nǹkan. Ìlójú ó jẹ́ pé lọ́lọ́run fi ń sọ fún yín pé ẹ má bọ òòṣà. Ó ti mọ̀ pé tẹ́ ẹ̀ bá ń ferí kalẹ̀ fún.
Ẹ ní jù kan náà lọ, eku ò ní ké bí eku bí àṣà yín náà, ẹyẹ ò sì ní ké bí ẹyẹ. Ọmọ èèyàn gan kò ní fọhùn bí ọmọ èèyàn.
Ọlọ́run ní kẹ́ ẹ má bọ, kẹ́ ẹ má bọ òòṣà. Ìdínú tọ́lá fi ní ẹ má bọ̀ tó gbogbo tẹ́ ẹ bá ń bọ̀ tẹ́ ẹ tó nǹkan ọ̀hún ẹ̀ ní tó nǹkan ọ̀hún láéláé.
Nínú àǹfààní tí ó ń bẹ ń bi ẹ mọ́sàbọ̀ tó lọ́wọ́ fi kọ́kọ́ á mọ eléyìí o sí gbogbo ayé sóyé, torí ìdàgbàsókè ní gbogbo tẹ́ ń bọ ọ̀kọ̀ọ̀kan Ọlọ́run o, sọ ó lè gbọ́dọ̀ kó láàfin rẹ̀ ni bẹ́ẹ̀ yóò sin ẹlòmíì ò sìn yìí. Ọlọ́run jù yín lọ gbogbo ọ̀nà, wàláhì bẹ́ẹ̀ bá parẹ́ yóò tún dá wọn mi. Àmọ́ fẹ́ kẹ́ ẹ dàgbà, ó fẹ́ kẹ́ ẹ dàgbà, ẹ sì kọ́ ẹlẹ́ẹ̀ní dàgbà, ẹ tún wá padà sínú jahiliyatul ula, ẹ tún wá dára yín padà sí kíni o sẹ́yìn, nítorí agbára tẹ̀sí kíni o tẹ́ẹ̀rí ń bẹ, ìtẹ́ sọ́ọ̀tì ń bẹ, ọ̀rọ̀ sẹ̀rí àtàdá ń bẹ, inú ni pé wàyí sí mú wọn, wàyí sí mú wa akbaru mi nà fún ìhà. Àǹfààní tẹ̀yìn rí ń bẹ o, eré ibú tẹ̀ ń ṣe lẹ́yìn rẹ̀ ó jù lọ. Law kuntum ta'lamun. Kọ́lá àbá akẹ́ báyìí lè gbé kalẹ̀ lóun fèrè kalẹ̀ fún òní ju báyìí lọ. Lóò jẹ́ pé àwọn èèbó tẹ̀yìn sọ pé ṣe bí wọ́n ń sọ̀rọ̀ òdílé ni, àwọn gan náà wọ́n ń sọ sàrí wọ́n máa gbé jáde. Ijó lẹ́yìn tí wá ní tí wọ́n ṣe ń jojoojúmọ́ mọ́. Níjó tẹ́ẹ̀fì ìlú èbó hàn wá tẹ́ láwọn kan gbà wọ́n fẹ́ ṣe coronation, àwọn náà sọ̀sà wọn. Ṣe bí àwọn fi ṣe kínní ni? Sẹ̀rímọ́nì ni.
Wọ́n ní wọ́n fi ṣe.
Sẹ̀rímọ́nì ni wọ́n fi rántí àná. Èbó òní wàá mú níṣẹ́. Tóun ti lọ́fíìsì tí ó lọ láàárọ̀. Tóun ti lọ́fíìsì tí ó lọ láàárọ̀. Ẹwà àwọn èèyàn bíbí wọ́n ti ń ṣe. Nínú tí ọ̀wá jẹ́ kílẹ̀ Yorùbá dàgbà èyí ń bẹ́ẹ̀ wọ́n tún ti dá padà sékòó náà nísìnyí. Ẹ̀yọ̀ tí wọ́n ní wọ́n ṣe lẹ́kọ̀ọ́ ẹ̀yọ̀ èsòsà tẹ́lẹ̀. Fàájì wọ́n fi ṣe sẹ̀rímọ́nì ní ẹsẹ̀sẹ̀ fẹ́ sọ ọ́ di òòṣà ni. Èkó lóòṣà gidi kan. Àwọn ọmọ ọbú ni wọ́n dá ilẹ̀. Kọ̀ wá níbẹ̀ tí wọ́n fẹ́ gbà tẹ̀sí nísìn o, tẹ́ ẹ fẹ́ sọ́dọ̀ lọ. Èmi ò ráyè tí lónìí o, ọjọ́ kan níbi sọ̀tẹ̀yìn olóòṣà yìí. Tẹ́wàá rí tẹ́ ń kó bára yín nídìí kẹ́ ẹ máa sin òòṣà. Sóye Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ga ni ó fi ní kẹ́ ẹ máa sòṣà.
Ọlọ́run ní kẹ́lẹ́ tó fẹ́ kẹ́ ẹ ga ló fi ní ẹ máa sìn ń ẹ má sìn òòṣà.
Ẹ máa sìn wá, èmi Ọlọ́run ní kẹ́ ẹ máa sìn, ẹ máa sìn kí ni o, òòṣà.
Ọlọ́run ní ẹ máa sìn òun Ọlọ́run, ẹ má sìn òòṣà tó tẹ́ ẹ bá ń sìn òòṣà.
Níran òòṣà tí bá wù tí bá ṣe, ìmọ̀ òṣòko ni àbí òòṣà lé, ìmọ̀ àsìnámù ni, wà ìmọ̀ àwòsánù ni, wà ìmọ̀ kí tún ni ẹlẹ́ẹ̀kẹta sóye tẹ̀msáàlì, wọ́n pé tàmásílà, tàmásílà àwọn òòṣà tàjálì mísáàlì wọ́n pè ní tàmásílà tẹ̀msáàlì. Èyí tó yẹ pé èrè tó yẹ pé ẹnìkan ni wọ́n fi ya fọ́tò rẹ̀. Làdísì ní kódà ọ̀gbọ́dọ̀ gbé yìí náà lé, ọ̀gbọ́dọ̀ gbé sílé torí implication rẹ̀ bọ́ bá mọ̀ sóyé òní máa ṣe gbogbo tó ń ṣe.
Àní èrè náà èèyàn gbọ́dọ̀ máa sìn ín tó gbẹ tí bá sìn ín ò ní tó bó tilẹ̀ wù kọ́ máa.
Ẹgbẹ́ kan níta àwọn olóṣà.
Ẹ̀gbẹ́ kẹnu nínú àwọn olóòṣà.
Àwọn tí wọ́n ní ọ̀sọ́ lọ wọn wá.
Àwọn tó ní ọ̀sọ́rọ̀ ń wá, àwọn tí wọ́n ń sin àwọn nǹkan tí wọn ò tó wọ́n ń bẹ.
Ee tí wọ́n ń sin gbogbo tí wọ́n jù lọ. Gbogbo tọ́lọ̀ ń dá pátápátá. Léyìí tọ́pọ̀ jù ń bẹ̀ lọ́mọ èèyàn jù lọ. Lọ́lọ́run fi pé wala qad karramna bani Ádámà. A'udhu billahi minash shaitani rajimi. Bismillahir Rahmanir rahimi.
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن
Ẹ síbẹ̀ ni. Mani alákìnà tẹ̀wọ́dẹ́lá.
لقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا
Ẹ síbẹ̀ ni. Kẹsìrè mẹ́rin mani alákìnà tẹ̀wọ́dẹ́lá.
Ànábì Ádámà lé, ó ní ká wá sí ọ̀gá lérí ilẹ̀ ni. Ó ní ká wá sí ọ̀gá lérí ilẹ̀ níjọ́ tí wọ́n ti dán ọmọ Ádámà lọ́lọ́ ní kí gbogbo nǹkan kó sùjádà fún. Àwa tọ́lọ́ ní gbogbo nǹkan kó sùjádà fún, sáà tó gbọ́dọ̀ mọ sùjádà fún kàmí.
Allahu Akbar.
Ọlọ́run pọ́tà wálé, ó ní ọmọ Ádámà, Ádámà bàbá alábàbá yín.
Karramna bani Adama.
Ádámà gan wà álámà ọgbọ́n.
Wa'allama Adama al-asma'a kullaha.
Ibẹ̀ ìsìjúdú lè Ádámà.
Usjudu li Adama fasajadu illa Iblisa aba wastakbara wa kana minal kafirin.
Kùlíìsà wọ́n ti ta kẹfàrà nàmìlá. Ọlọ́run sọ kó tó gbé wa sáyè lérí àga tí wọ́n wà yìí, àga Ádámà, ẹgbọ́n lọ tóbi. Kó tó gbé wa sí ààyè yìí, kéde pé adijú débẹ̀, àṣìṣẹ́ débẹ̀ ni, àṣìṣẹ́ débẹ̀ ni, àṣìṣẹ́ débẹ̀ ni. Ọmọ Ádámà ṣiṣẹ́ dé ààyè àga ọlá ni láàrin àwọn màláíkà. Iṣẹ́ kí ló ṣe? Ó ṣiṣẹ́ mọ̀, ó ní ìmọ̀ tó fọ́ ní erí, tó gbá ní erí, tó yí lérí,
Allahu Akbar.
tó yanrantí. Ìmọ̀ ló gbéga. Ìtọ́lọ́wọ́ afẹ́ fi compensate ẹ̀ ìkẹyọ̀ ọ̀kan náà ni. Ìgbà láti dọ́tà àti dẹ́dà bá rẹ̀ àti ìdá tó nímọ̀ bíi tiẹ̀. Wọ́n sì challenge àwọn ọlọ́nà láti wá gbé ọ náà kalẹ̀. Àgbé ọ kalẹ̀. Ọmọ òwò àti ọ̀dà tó tọ́. Àmọ́ tí ń bẹ lára rẹ̀ ó ju àti ọ̀dà lọ.
Allahu Akbar.
Ọmọ òwò àti ọ̀dà tó tọ́. Àmọ́ tí ń bẹ lára rẹ̀. Ẹ bá wọ́gùn. Ẹ bá wọ́gùn. Wọ́n bá bá dámà wọ́gùn. Nígbà wọ́n bá wọ́gùn, ó fi di gbogbo wọn kalẹ̀. Ìran méjì ló bá wọ́gùn jọ náà. Àwọn màláíkà àtàwọn àlùjànnú.
Ìran méjìlá ànábì Ádámà bá wọ́gùn mọ̀.
Ọlọ́run bá ṣe tẹ́sítì fún wọn. Nígbà tó ṣe tẹ́sítì fún wọn, ẹ bàbá mi borí. Ẹ sì gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Ádámà borí.
Allahu Akbar.
Ádámà borí. Aláwọ̀ jẹ́ Ádámà tí ò ní mọ̀. Aláwọ̀ jẹ́ Ádámà tí ò ní mọ̀. Aláwọ̀ jẹ́ ọmọ Ádámà náà tí ò tún wá mọ̀.
Allahu Akbar.
Àbí tí fẹ́ nu àbùkù àtẹ̀tẹ̀ kan kí ni o ìmọ̀. Ìkẹyọ̀ kan tá a fi ju gbogbo nǹkan lọ nù. Gbogbo aburú ayé yìí tí gbogbo nǹkan ṣe láyé làwa náà ṣe, àmọ́ tá a fi ju gbogbo nǹkan lọ ìlànkàlẹ́ àti mọ̀ yìí. Ẹni tó lè tápá mọ́ Ádámà nínú gbogbo tọ́lọ̀ ń dání sánmà tilẹ̀ kò sí àfọlọ́ nìkan.
Kò sẹ́ni tó ní sábà mọ̀ ànábì
Allahu Akbar.
Ọlọ́wọ́ ní à ọ̀ àdàbà ìwọ ló tó rólé fún wa. Ìwọ ló tó ọya ẹgbàga fún. Ó sì jókòó Olúwa mi. Ó jókòó lẹ ẹ̀sùn jágà fún. Ẹ̀yin yòókù tẹ̀yàn pàṣẹ sí kí ni o? Ẹ̀sùn jágà fún. Sùjádà òòsà yìí ẹbọ ni. Ẹbọ ẹ̀sùn jágà fún sùjúdù tẹ̀síkìrì. Ẹ̀sùn jádà fún ni pé ẹsẹ̀ rọ̀ fún kọ́ máa lò yín kọ́ máa sọ̀gá fún gbogbo yín. Sùjúdù tẹ̀síkìrì. Gbogbo tí ń bẹ sámà àṣẹ́rọ̀ fún Ádámà. Gbogbo tí ń bẹ lérí ilẹ̀ àṣẹ́rọ̀ fún Ádámà. Bá Ádámà ti bọ́ sí àga àlífà ni.
Allahu Akbar.
Nínú àwọn àrán méjì tọ́wọ́ bá àwọn kan gbàfà, wọ́n gba tọ́lọ̀ wípé òní kẹta, èyí tí òní kẹta ọbẹ̀ sí pé àga ó sì kó mẹ́. Ṣètánì ní sọ pé àga òun tí wàá Ádámà wà ó ṣe kí ni ó kó mẹ́. Sọ wá rí sùjádà tó fi lé tọ́lọ̀ ní ká ṣe fún ọ tó fi kọ́mpẹ́sẹ̀tì rẹ náà lápàdàgbà lọ́wọ́ rẹ. Ọmọ wa ṣe fún nǹkan mi. Ọ ní gbogbo nǹkan kó sùjádà fún Ádámà, Ọlọ́run ní kí Ádámà ọmọ sùjádà fọlọ́. Gbogbo àrọ́mọdọ́mọ rẹ Ọlọ́run ní kí wọ́n mọ sùjádà fún. Mọ́ bá sì ti ń sùjádà fáwọn Ọlọ́run, kò sí nǹkan kan tí ó jù wọn lọ lérí ilẹ̀ àti sánmà.
Allahu Akbar.
Wọ́n mọ̀ sí kí ni o? Wọ́n mọ̀ ga ni. Àwọn ọmọ Ádámà bá dé, dìde tọ́lọ́run fún bàbá wọn ò ló mọ́. Kí ni òjú wọn gbàgbé? Àṣà wọn ṣe tán. Èṣù lọ́kọ́kọ́ lè gbàbẹ́ lọ́wọ́ wọn. Wọ́n lílù tá a bá fi kí wọ́n àmọ́ mọ̀láka lè bí dáadáa.
ومن ملك البلاد بدون حرب.
Wà mọ́ mọ̀láka lè bí dáadáa.
ومن ملك البلاد بدون حرب.
Bọ́ọ̀ bá ṣe bìládà wọn kẹ́ bìgẹ́rì haribi.
ومن ملك ومن ملك ومن ملك البلاد بغير حرب.
Dúnà yọ wọ́n lẹ̀. Torí dáàlì ti pọ̀ mbẹ́, dómọ̀ ti pọ̀ mbẹ́. Yọ lọ bá náà.
ومن ملك البلاد بغير حرب يهون عليه تسليم.
Náà sunkún wa lọ́rùn ipe àyè tó yẹ kó òun jagun gbà ni ẹ̀yin wá lọ lérí ìlísẹ̀ bí bàtẹ́ ẹ̀ tí ẹ̀ mọ́ tẹ̀sí. Ó jagun gbà àyè yìí ni ànábì Ádámà ó jagun gbà àyè ibi tọ́lọ́ ń gbé wa sí yìí ni. Àmọ́ pàtà àwọn ọmọ rẹ̀ dé tá àmọ́ yìí ó jagun gbadé, èyí tó ń pè ní jagun gbadé Ádámà ni. Àwa wá dé nísì àrìlísẹ̀
Yahudu.
Lọ́fẹ̀ẹ́ ló fẹ́ nígbà táwọn ọmọ wàhálà tí bàbá la bàbá wa tó ṣe sí wọ́n ní téèyàn bá gba ìlú kan, tí èèyàn bá tọ́yẹ kó bá gba ìlú kan ni tí èèyàn bá yẹ pé pẹ̀lú ogun ló fi gbà á àti rìlíìsì rẹ̀ gan kò ní dààmú ẹ, kò ní dààmú ẹ o, kò ní dààmú ẹ. Ìlú tá a jagun gbà, àwa lè rìlíìsì rẹ̀ ní pẹ̀lú lálàsì Bàṣà.
Banza.
Èṣù wa lọ lè dúró dè wá ìtọ́ kọ́kọ́ lò against wa láyé. Ah, ìyá yìí kí mo sì fẹ́ lọ o, àmọ́ kí n sọ ojúmọ́ ni ìtí ọkọ́kọ́ jẹ́ àkọ́kọ́ tí èṣù kọ́kọ́ níbẹ̀ ní tọ́kọ́ fi jàǹbá wa bẹ́ẹ̀ ìní pé bàbá tí wọ́n ògùn lẹ́mìí bíi tiẹ̀, Ádámù ògùn ní ẹ̀mí bíi ti Ṣètánì yìí. Lọ́jọ́ jẹ́ pé ń jẹ́ tí Ọlọ́run sọ pé ah, ìwọ èṣù eléri ibú olóòní tẹ́ ibà sáré kúrò nínú kẹmi máa lọ. Ìtọ́ kọ́kọ́ tọ̀rọ̀ náà lọ́wọ́ ní àwa náà sìn ọ díẹ̀, àsìyàn o kọ́lá bí ọ̀pọ̀ ibi ọ̀fà sẹ́sí àsì láàrin tẹríba fún ibi ọ̀fà sẹ́sí ìlà fẹ́ lọ. Èèyàn gba rìsọ́ọ̀tì ó ju tiwa lọ, ó ní àmọ́ sí. Ọlọ́run adi mélòó? Ọlọ́run láròyé ti ẹnu eléri ibú ni ọ́. Onítọ̀ ọ̀dà tó bá ní mọ́ lọ ọ́sàfẹ́mi náà compensation kan. Ọlọ́run ní jágbọ́ jágbọ́ eléri ibú rẹ̀ jágbọ́. Wàláhì tọkọ́kọ́ tọrọ lẹ̀mí gúngún. Ṣé ibẹ̀ mi ọ̀bá gún ọmọ rẹ̀ ọ̀nà lè sin ọ̀tá rẹ̀.
Bẹ́ẹ̀ni ọ̀bágùn ọmọ yóò di ọ̀tá yóò sin ọ̀tá yẹn.
Wọ́n kò lè ilẹ̀ èrè ẹ̀mí gúngún nù. Gbogbo ọjọ́ tá dámọ̀ ń bẹ ìrì mánéjì. Ìjọ tó ti kú tán lélẹ́rìí ibú yìí ti gbàjọba. Ẹ máa fi nǹkan tàn wọ́n, ẹ fi gbogbo nǹkan tàn wọ́n tí ń bẹ lérí ilẹ̀, gbogbo nǹkan yòròyòrò yìí fi ń tàn wọ́n. Wọ́n bá ní kìíní yìí dà á ní ó sùn jáde fún ni kó tó gbà ó, ó sì máa bọ́. Ibi tẹ́ sí òòṣà tó ti bẹ̀rẹ̀ nu.
Àwọn ibi tẹ́sí òòṣà ti bẹ̀rẹ̀ nú ni kò yẹ èṣù ti dúró dè wá kó pé.
Ó ti dúró dè wá, ọwọ́ àgbàjọba padà.
Ọwọ́ àgbàjọba padà.
Ìwà ń lò bó ti wù láti jọ náà.
Ìwà ń lò bó ti wù ú tó ẹgbẹ́ bàbá ńlá wa lọ́jà gbùgbà.
Tọ́yẹ pé nísìnyọ́ tí iye wa bá sọ nínú nǹkan kò yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sọ fún yẹn pé fẹ̀sìn òsálẹ̀ kó tó mọ̀ pé ọ̀dà. Tọ́ba pé nature rẹ̀ bá pé dáadáa, àǹkàlẹ́ ẹ̀ bá pé, tọ́wámà tó pé, tẹ́lí rẹ̀ bá pé, yóò ìdí òkórìíra gan yóò wá tún wá kórì ìdí òkórìíra láyé tó tó sàláyé kò sí kí ni o kò sí. Ẹ̀mí rẹ̀ ọkọ̀ ni yóò hẹ́ẹ̀tì ẹ̀jùgbẹ́ tí ń bẹ nílé rẹ̀ lọ àti tọ̀ pé èmi bí mo ti tó yìí kí n tún mọ ọdọ̀ balẹ̀ fún kẹ̀kẹ́ mi. Àwọn tó ọba ti rí yàn tí máa ń bo òsàn ó ti mọ̀ pé rírì ò pé. Ee ó ti ní skọ́skọ́ ẹ̀rí ni. Ìtẹ́ kọ̀ọ̀kan ilẹ̀ Yorùbá nù. Àwọn tẹ́rí wọn ò ṣe kí ni o tí ò pé wọ́n ń lọ lẹ́sù jádà fún nǹkan tí kí ni o tí wọ́n jù lọ. Ìtọ́lọ̀ ní kí wọ́n máa lò kí wọ́n máa fi ṣẹrú. Nǹkan tó wá ń bá wọn ní kí ni o lẹ́rú.
Ẹgbẹ́ rẹ̀ bá pé kan.
Ẹ̀tẹ́rì rẹ̀ bá pé.
Kò ní máa lọ sùn jádà mọ́sà.
Ee kò ní sùn jádà mọ́sà yóò hẹ́ tiẹ̀ bí ìgbẹ́. Wàláhì yóò tún hẹ́ tiẹ̀ jùgbẹ́ lọ. Torí yóò kórìíra àti mẹ́mẹ́. Àmọ́ ọmọ èèyàn àbídù ṣàwáàtì. Bí ọmọ èèyàn bá wà nǹkan kò sí tí mo bá ní kó jẹ́ ìgbẹ́ yóò ṣe kí ni o yóò jẹ. Èṣù kówó lọ́wọ́ sóyé ìpè owó ni owó lọ́wọ́ òní tó bá ní kó máa jẹ̀gbẹ́ láàárọ̀ láàárọ̀ ọmọ yóò ṣe kí ni o yóò máa jẹ ìgbẹ́ nǹkan òsì tó jẹ́ ọkọ̀ọ̀kọ̀ máa bọ́ náà ni o yóò ṣe kí ni o yóò máa bọ́ nítorí kí ni o torí owó, nítorí owó. Èṣù ń gba nǹkan tó dáa lọ́wọ́ wọn, ń fún wọn ní nǹkan míì pààrọ̀ tí wọ́n rò pọ̀ dáa ju ti ń bẹ ní ọwọ́ àwọn lọ. Ń tàn wọ́n.
Èṣù ń ta àwọn ọmọ èèyàn ń gba tó dá lọ́wọ́ wọn ìwá fún Wọn ní nǹkan míì tí wọ́n ń rò kọ́ dáa ju tí wọ́n gbà lọ́wọ́ wọn lọ.
Ọ̀rọ̀ owó yìí, ọ̀rọ̀ owó ní ẹ ọ̀rọ̀ ẹ̀sìn òsàn fífẹ́ tánlẹ̀ Yorùbá nísìn. Wọ́n ń fi àtàsítàbìlú náà làsí wà àdínà lílàsí wà khairu. Wọ́n wá ń fi nǹkan tí ó tán, nǹkan tí ò ní tán, wọ́n fi ń gba nǹkan tí ó ṣe kí ni o, tí ó tán. Déédéé tí ń ṣẹlẹ̀ níjọ́ náà ní ṣẹlẹ̀ nísìn, owó ni iyì kí ọmọ wọlá tán bá ti wá ní kó ṣe nǹkan báyìí, kó àwọn bá ní ọmọ bọ̀ nǹkan yóò ṣe kí ni o, yóò ọmọ bọ̀.
Ní tó ọmọ ọmọ Yorùbá.
Ìtọ́ bẹ̀rẹ̀ mú ṣíríkì nù, ṣíríkù ga, ìtọ́ ṣe kí ni o, tọ́ bẹ̀rẹ̀ kó tó ti wá kó di inú ẹ̀jẹ̀ àwọn èèyàn débi pé wọ́n wá ń jogún ẹ̀ nínú ẹ̀jẹ̀ wọn. Ó sà kí ni èbó wo ní ṣe? Àwọn ọ̀gbọ́n ni wọ́n ń lò àwa fún ni ìtàn wọn nù.
Ìtàn ọmọ ti bẹ̀rẹ̀ nú níbi kọ́ mi èèyàn máa wá nǹkan kọ́ máa wá gba nǹkan tí ò wá tí ò tó nǹkan yóò máa fi ra yóò máa fi ra tó jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n ṣe yìí lọ kánrin sóye làwọn ànẹ́bí Ọlọ́run bẹ̀rẹ̀ sí jà wọ́n lógun. Wọ́n sì máa fi àbùkù hàn wọ́n ìgbà nígbà tó ẹya fọ́tò babaláwa bá yín tó tí ò lọ yìí, ó ní sọ fún kókó sọ̀rọ̀ bí ànẹ́bí Ibrahim yóò ní òòṣà tó gbé kalẹ̀, sọ fún kó sọ̀rọ̀ mọ́là kú látàntì kú nà èwo ló dé tẹ́yìn òòṣà yóò sọ̀rọ̀? Wọ́n lè lérí ibu ni ọ̀sìn wọn náà máa òṣèlú wọn náà máa kókó sọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹsẹ̀ lè máa wá sí tí ò lè sọ̀rọ̀ mọ́ láyà ń fa òkun wọn láyà dúrùkù.
أف لكم ولما تعبدون من دون الله أفلا تعقلون.
Wọ́n kó omi èyí o, wọ́n kó omi èyí o, wọ́n bọ́ sọ́dọ̀ àwọn ọba. Àwọn ọba náà tó tẹ́wọ́ gbà. Nínú àwọn tó kọ́kọ́ sọ́ra wọn dòòṣà, àwọn ọba ni, nítorí ọlá. Èè ni wọ́n fi ń pè wọ́n ní aláṣẹ ìkejì òrìṣà, aláṣẹ ìkejì òrìṣà. Nígbà tí nǹkan kó lódò òrìṣà, ọbọ̀ sọ́dọ̀ ọba. Àwọn ọba ni wọ́n kọ́kọ́ sọra wọn dọlọ́hun fáwọn èèyàn nítorí ọlá. Ìmọ̀ ọlá náà láàrin àlùmọ́tò wal hayati ní paramọ́sọ́ lọ́lọ́run sọ pé tabaraka allazi biyadihil mulk wa huwa ala kulli shay'in qadir, qul huwa allazi khalaqal mauta wal hayata liyabluwakum ayyukum ahsanu amala wa huwa al-azizul ghafur.
تبارك الذي خلق الموت والحياة.
الملك وهو على كل شيء قدير.
Kíákíákíá.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
Ọ̀rọ̀ ikú, ikú ló máa fi hàn pé ikú bàbá yèyé, ikú bàbá yèyé. Yorùbá náà nímọ̀. Nígbà tẹ́ ẹ̀ wá ń jáde sí wa ayé ẹ̀yin olóòṣà yìí àtẹ̀yìn ní àwa náà wá jáde sí yín. Tọ́lá ẹ̀ sọ pé ẹ̀sìn ti yín o, ojú ti wa lọ. Àwọn àyíkẹ́ ẹ̀ mọ̀ pé ẹ̀sìn tó dáa jù láyé tó ju Islam yìí lọ kò sí. Ibi ìtàn ikú bàbá yèyé nù. Àwọn tó kọ́kọ́ sọra wọn dòṣà lẹ́yìn òòṣà, àwọn ọba ni.
Àwọn tó kọ́kọ́ sọra wọn di òòṣà lẹ́yìn òòṣà tí wọ́n.
Ayé ìgbà tó sì bẹ̀rẹ̀, ayé ìgbà tó bẹ̀rẹ̀ gẹ́gẹ́gẹ́, ayé ànábì Ibrahim ni. Ayé ànábì Ibrahim ni, torí kó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láyé Ànábì Ibrahim kọ́ lórí pé alámtara ìlàlẹ̀ sí hájà Ibrahim ìrọ̀bì yìí àná àtàwùláwò mólíkà.
قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت قال فإن الله يأتي بالشمس من المشرق فأتي بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي
القوم الظالمين.
Ẹ̀rí pọ́rọ̀ tí ń sọ nínú àyà yìí, ọ̀rọ̀ kú àti yé ni. Sóyé ibi táwọn ọba ti sọra wọn di ọlá, tí wọ́n ti sọra wọn dọlọ́run, ibi ó ti bẹ̀rẹ̀ ìní pé mi ò pé tí mo bá ní kó ọmọ ọbẹ̀ lọ́mọ ọbẹ̀, tí mo bá ló kú ó sì kú. Wọ́n fi pè wọ́n ní ikú bàbá yèyé. Kí ni wọ́n ń pè ní ikú bàbá yèyé? Ni pé ó lè sàlábà iye tiẹ̀. Òun gan ni kú tó lè pé kí wọ́n mọ̀ sí wọn. Kí tí mo bá ní kó kú òlé ilẹ̀, ó ṣe kí ni ó kú ń bẹ́ẹ̀. Torí authority ṣe kí ni ó ń bẹ ọ wà lọ́wọ́ ẹ̀.
Ní tí wọ́n ń pè ní kú bàbá yìí náà ní kó lè.
Nàmúrúsù ló kọ́kọ́ kílèmù èyí o. Tààrẹ́bí Ibrahim sọ fún pé ọlọ́wọ́ bá tèmi ní máa jíyàn ní sì máa pààyàn, ó láwa náà lè ṣe. Èyí ò ṣe.
Ẹ̀rọ lè kán lẹ́yìn ẹ̀pà kan ẹ̀sìn ní kọ̀ọ̀kan mọ́ lọ pẹ̀lú àṣẹ wa. Authority la fi ṣe. Authority la fi ṣe. Ìbẹ̀rù kí n má kú, kí n má kú, kọ́wọ́ má tẹ̀mí, kí n má kú táwọn èèyàn ṣe níwájú àwọn ọba, ìlọ́sọ àwọn ọba dòṣà.
Àní bẹ̀rù kí n má kú kọ́wọ́ mọ́ tẹ̀mí táwọn èèyàn ṣe wájú àwọn ọba, òun náà lọ́sọ̀ àwọn ọba lòsà.
Tí wọ́n ní ìyáláyà authority ìpè tẹ́ tí mo bá ní kọ́ má sí òní sí. Finish rẹ totally. Ló jẹ́ kí àwọn ọba láwọn ọba àfi tó bá jẹ́ mùmìnì lókù tó bá gèrè ọba jẹ́ ọkọ̀ máa wá káàkiri láyé tí ọkọ̀ máa wá káàkiri láyé láṣìírí in tó lè fi pààyàn ni.
Yóò lè pààyàn lóyún.
Ìgbà yẹn tó bá ti bá wọn wọ́n kankan lé ọlá yìí kó sì lọ fóun. Kó lọ fóun. Àbẹ́yìn tó bá gbé mùsùlùmí tó ní àṣẹ tóun bá pa kò ní ṣẹ kó sì lọ fóun. Àbẹ́yìn tó bá ní tóun wí kó má kú síbẹ̀ kó sì lọ fóun. Àwọn ọba ni wọ́n wá bẹ̀rẹ̀ sí jogún gbogbo agbára yìí lọ hárí tó fi dé ní Mósè. Nígbà tí fìdí ó náà ti ẹ̀ dìde, òun bá sọ pé ana rabbukumul a'la. Òun kúkú wá jáde gan, ọba ìyá náà. Ó lé mi lọ lọ́wọ́ ọba yìí tó ṣe kí ni ó tó ga jù. Fáráò lọ́kọ́ kílèmù pé ana rabbukumul a'la.
Èmi lọ.
فحشر فنادى فقال أنا ربكم الأعلى.
Fáà sáráfà. Yọ̀ọ̀dà wọn.
فأخذه الله نكال الآخرة والأولى.
Yọ̀ọ̀dà wọn.
إن في ذلك لعبرة لمن يخشى.
أأنتم أشد خلقا أم السماء بناها؟
Fáà sáráfà náà.
فحشر فنادى فقال أنا ربكم الأعلى.
Òun lọ́wọ́ kọ́ sọ pé tí wọ́n lọ́la rẹ̀ ó lọ, ó ní gbogbo ìjọba mọ́ Ọlọ́run lọ, ẹ máa kílẹ̀ àwọn lọ. Wọ́n ní ìdájọ́ ọ̀pọ̀ láàrẹ, wọ́n lọ́kùnrin ni ó ní gbogbo ọkùnrin tó bá bí kí wọ́n máa pa. Kò jẹ́ ó tóun bẹ́ẹ̀, ó wá kó gbogbo ìlú jọ, fàṣàrà wànádà.
فحشر فنادى
Ó wá àná sì sí wọn.
فقال أنا ربكم الأعلى.
Ó ní ẹgbọ́ o. Ta lọ́lọ́run tẹ́ ń wí èmi ni. Ó lóun ni, ta lọ́lọ́run tẹ́ ń wí tẹ́ ń wá káàkiri. Kò sí nìkan o. Àti ní kọ̀rọ̀ àti ní gbangba, ó lóun ni. Ó ní àná rọ̀ búkún láàlá. Èmi ọ̀gbọ́n sọ pé mi ni.
Bẹ́ẹ̀.
Ó ní òun ni torí kó máa ń kọ́lá àná wà lẹ́sà hùwà.
Ìrẹ́wọ̀n náà lóhun ni.
Gbogbo ẹni tó bá fọwọ́ káyà kó òun lọ lọ́ha sọ pé kìí sóhun. Ìjọ tó ga pinnu. Ó ní àná rọ̀ búkún láàlá. Ọlọ́run tẹ̀ wá kì í sánmọ́. Àti ilẹ̀ ẹlẹ́ kò sí bẹ́ẹ̀. Ẹni tó bá rí ju ibi tó ń wà yìí lọ, eré rẹ̀ ó ti ṣègbé. Eléyìí náà ń bẹ nílẹ̀ Yorùbá níjọ́. Èyí náà mẹ́mẹ́ bí tó sá ti mẹ́mẹ́. Ọba gan ni kábí kò sí onígbákejì òrìṣà.
Aláṣẹ kejì òrìṣà.
Ń bẹ nílẹ̀ Yorùbá náà wọ́n fi dètàn mọ́lẹ̀ ní pẹ̀lú bí wọ́n ti ń wí.
وكذب وعصى ثم أدبر يسعى فحشر فنادى وقال أنا ربكم الأعلى. فأخذه الله نكال الآخرة والأولى. إن في ذلك لعبرة لمن يخشى.
Ọlọ́run ní ọwọ́ fẹ́ tí ọ̀nà. Sọ wá rí ọmọ tí ó wàá pọ̀ gan igi mú rẹ̀ ló gbé. Táwa fi hàn pé wòye ṣe kí ni o, èso lọ.
Ọlọ́run tó ń béèrè wọn wá rí i.
Àgbàjọba rẹ̀. Àgbàjọba rẹ̀ á take over. Àmọ́ ọmọ tí ó ṣe kúùpù tó fi take over. Wàláhì pálásì rẹ̀ náà ló ṣe kí ni o.
Yóò ti jáde. Jáde.
Yóò jẹ kòrò, yóò jẹ.
Bíta náà ti lọ gbogbo ẹlẹ́tì mọ̀. Kọ́lọ̀ tó wá, nígbà tó wá dénú omi tán, tó mú omi tó yó. Ọwọ́ arọ́ lọ. Ẹni tó lọ́wọ́ ọmọ lọ́wọ́ bá fẹ́ kú ọmọ pérégedé. Ẹnìkan ní ibo lọ́wọ́ àtọ́bí mi mo ní lọ lè fọwọ́ múná. Lọ bí electric light. Sóyé èyí tí wọ́n ń pè ní high tension sáfọwọ́ mu.
Láì tẹ̀sán.
Ọlọ́wọ́ bà yádà sí ọ. Ọ wà á mọ̀ bọ́lọ̀ sí kí ni o bó ti tó. Ta lọ́lọ́? Ijó ọlọ́run ní ìdíra rẹ̀ mọ́.
Wọ́n bá ní ta lọ lọ́wọ́ ọlọ́wọ́ mi rẹ̀.
Nígbà tó ń kán sínú omi, ṣé ẹ mọ̀ pé omi pẹ̀lú náà ìyàtọ̀ díẹ̀ díẹ̀ náà ní bẹ́ẹ̀? Ìdàkejì ara wọn ni. Kò sí tọ́lọ̀ lè fi lẹ́sẹ̀ tí ò lè fomi ṣe. Ó lò sígbà tó mú mi yó.
حتى إذا أدركه الغرق.
Ọmọ àlè tó lè fọ ẹ̀yìn wọn ọ̀yọ́ wọn èyọrú wọn. Kò rẹ́ni tí ọ̀yọ́ ọmọ àlè tó wá rí ọ̀gàràkà. Ọlọ́run ṣe wà náà ṣe àátì gàríkà fún ẹ torí pé ẹ̀mí wa fẹ́ jáde láti fòrọ̀, kò jáde látòkè mọ́. In tó burú jù ní kí ẹ̀mí yan jáde láti fòrọ̀. Bí èsì sí bẹ̀ yìí, mo mọ̀ pé kọ́dà yọ yàgbẹ́ hajj yọ náà ni. Yọ yà yọ ẹ̀yin kèfèrí ẹ̀ mọ́ tẹ̀sẹ̀. Gbogbo àwọn ọba tí wọ́n bá ń pera wọn ní nǹkan mi lẹ́yìn ọlọ́ wọn mọ ìgbẹ́ bí wọ́n bá kú tán ẹ̀ẹ́dẹ̀sẹ̀ máa tábà fún wọn ni.
Gbogbo ọba tí bá ń pera ní nǹkan mí lẹ́yìn Ọlọ́run bọ́ bá kú tán.
Náà kí ni wíwẹ́?
أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Ọba sọ báyìí pé Ẹ nígbà tó gàràkà ló tó wá mọ̀ pé àsọlọ̀ wa.
آمنت.
Àṣebówó bá ń bẹ lọ́wọ́ yẹn kò ní jẹ́ ọmọ Ọlọ́run. Àbí Ọlọ́run bá fẹ́ fẹ́ rẹ̀ ọmọ yóò sí náà ni. Bí yóò bá ti ní ṣòro kò lè mọ Ọlọ́run. Ìtí mú yàn ọmọ Ọlọ́run tó ju ṣòro lọ kò sí. Ọwọ́ wa tẹ̀ wá ní àwa gbà báyìí.
أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Àṣẹlẹ́wọ̀n lọ́gàá. Àṣẹlẹ́wọ̀n lọ́gàá. Ọlọ́run táwọn Musa wá ń sọ yìí lóòótọ́ wá hàn sí wa ní o. Ojú omi ló ti hàn sí.
وأنا من المسلمين.
Ẹ ó kù ṣẹ́jú kan tí ó kù lónìí mùsùlùmí. Ó kù ṣẹ́jú kan tí ó kù ló ṣe kí ló wà láì lójú mùsùlùmí. Ọlọ́run wa ní à nísìn ẹ̀ eléri ìwú rẹ̀ nísìn kí ni wí fún?
الآن وقد عصيت وكنت من الكافرين.
Adúgbò gbogbo àwọn tó ti wá pa nítorí wà yín kọ́.
الآن.
Nísìn àlá kẹ́gbọ́n ó ti mọ̀ pé nísìn tó wí òun láàṣà wọn pè bẹ́ ìṣẹ́jú kan yìí náà ló tó wá ń sọ pé.
وقد عصيت. الآن.
Ṣé nísìn?
وقد عصيت.
Dájú tó ti ṣe yìí.
عصيت قبل وكنت من المفسدين.
Àwa kọ́ ọ̀sẹ̀ àbá gbọ́ lẹ́rù àmọ́ bàjẹ́ rẹ ti pọ̀, ó ba nǹkan jẹ́ lérí rẹ̀, eléri ibu ni, eléri ibu mọ̀fùsídù ni ọ́. Ó ti bà nǹkan jẹ́, adúrú ẹ̀mí tó ti dákòdò nítorí kó lè jẹ́ kú bàbá yèyé yìí. Ó ti sọ́ra rẹ̀ ní kú bàbá yèyé. Ẹni ọkọ̀ọ̀kọ̀ sọ́ra ẹ̀ ní kú bàbá yèyé fìrẹ́ ó náà ni àti nàmúrúsù sóyé sóyé igbákejì òrìṣà.
Ìyàwó náà lọ́kọ́kọ́ jẹ́ kú bàbá yèyé.
Àlèmọ́tù àbúrò àyà tẹ́gẹ́ bẹ́ẹ̀ bá ti tọ́ bá ti lóun sọ̀rọ̀ sí wọn báyìí wọ́n sì ní wọn lọ pa. Mọ̀fùsídù ni.
فاليوم ننجيك ببدنك لتكون.
Àmọ́ àásán lẹ́sàn ṣẹ́jú kan yìí náà. Ẹ wo Ọlọ́run bo nígàfúrú. Ẹ wo Ọlọ́run ọba tó yẹ pé aláforíjì ni. Ẹnu ṣẹ́jú kan tó gbà yìí náà á sì fi sóre fún kó lè mọ̀ páwọ̀ Ọlọ́run dá. Gbogbo èèyàn ní máa ń kẹfin, ní wọ́n máa ń kẹfun lérí rẹ̀ tó tílẹ̀ ọ̀jẹ̀ wọn á fi wọlé. Ẹnu pọ̀ ọlọ́ọ̀gbà.
ننجيك ببدنك.
Ẹ méjì ni ẹ̀mí rẹ̀ nìkan lágbà mára rẹ̀ ó lérí ibú rẹ̀ ayọ̀ǹda rẹ̀. Kí wọ́n lè máa rí pé
لتكون لتكون لمن خلفك آية.
káwọn tí ń bò lè fi ọkọ kí wọ́n fi ọkọ̀ pé kọ́dà bí téèyàn bá gba tó náà níṣẹ́jú kan wàláhì yóò sì rí yàtọ̀. In tó jẹ́ ọmọ rí fìrẹ̀ ọ̀nà títí dòní pẹ̀lú postmortem tí wọ́n ṣe fún un, ìṣẹ́jú kan tó fi gbà ní.
Lọ́lọ́wọ́ amántù tó wíwùn náà.
Ìṣẹ́jú kan.
Lọ́lọ́wọ́ bá fi ṣẹ́ẹ̀kù.
Ọlọ́run lẹ́nu ìṣẹ́jú kan yìí náà ó sì jèrè rẹ̀. Ìta ń sọ fẹ́yìn olóòṣà yìí, àwa la mọ̀ tá à ń wí. Ẹ̀yin náà kẹ́ bá mi gbọ́ wá sí mi yìí, ìmọ̀ ní kẹ́yìn náà ṣe kí ló kẹ́ ẹ kó bóde. Torí gbàtẹ́ tilẹ̀ ti kúrò ní Islam kìnnàgàtì ní sáwà gbé ní in advance. Èyí wọ́n ẹni tó bá ní ìmọ̀ gidigidi nínú ẹ̀yin olóòṣà yìí náà kó jáde o. Lédè yìí tí mo sọ yìí, kájí wá fi ibi tí ò jẹ́ kẹ́sí òsò ó ṣe kí ni o, kọ́ dáa kò rí kò rí.
وإن كثيرا من الناس عن آياتنا لغافلون.
Àwọn èèyàn rántí ni a ti fi nǹkan àwọn tó pọ̀ lérí ilẹ̀. A ti fi nǹkan ó kò lérí àwọn ọba. Ó di mélòó? Ó di mẹ́ta.
Ẹ̀sìn wa lọ báyìí, àwọn tó ní òsì, àwọn olóòṣà, àwọn ọba. Ẹlẹ́ẹ̀kẹrin làwọn tí wọ́n lọ,
Na'am.
àwọn tí wọ́n sọ pé Ọlọ́run wà, táwọn gbà pé Ọlọ́run wà. Àwọn àwo ó làwọn ànábì Ọlọ́run. Àwọn yìí lọ bẹ̀rẹ̀ rẹ̀ bí àwọn ànábì Ibrahim ti bẹ̀rẹ̀ rẹ̀, táwọn ànábì Noah bẹ̀rẹ̀ rẹ̀, táwọn Musa bẹ̀rẹ̀ rẹ̀, ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan wọn láàárín wọn. Ojú ọ̀nà tí wọ́n ní ju ìjọ mẹ́jọ. Ojú ọ̀nà tí wọ́n ní kí ló ní ìjọ ìjọ mẹ́jọ tó fi wá kàlẹ́ buwa Muhammad tí wọ́n lọ́lọ́ ń bẹ bó wọ́n sì gbàgbé kalẹ̀. Ó di mélòó? Ó di mẹ́rin. Ẹlẹ́ẹ̀karùn-ún, òpó márùn-ún náà ni. Òpó márùn-ún náà ni. Òpó márùn-ún náà ni làwọn tó wá gbaṣẹ́ fáwọn ànábì Ọlọ́run ni. Táwọn ànábì Ọlọ́run kọ́ ń sẹ́. Igbó ọkọ wọn ní sẹ́tán tí wọ́n fi rí. Iṣẹ́ nìkan náà tó máa fọlọ́run yéèyàn. Báwọn ànábì Ọlọ́run ti fi yé wọn, àwọn náà bá tún sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Ọlọ́run. Ibi tá a lọ gan-an nù. Àwọn náà bá sọra wọn di Ọlọ́run. Àwọn tí wọ́n kọ́ ń sẹ́,
Àwọn táwọn ànábì Ọlọ́run bá kọ́ ń sẹ́.
tí wọ́n mọṣẹ́, tí wọ́n fi rí, tí wọ́n dọ́lọ́ mọ̀.
Tí wọ́n sì mọ̀ sẹ́. Tí wọ́n fi rí. Tí wọ́n dọ́lọ́ mọ̀.
Nígbà tá ànábì Ọlọ́run wọn kú tán,
Nígbà táwọn ànábì Ọlọ́run bá kú tán.
látàyè Mósè dérí Jésù,
Láti pàtàkì ànábì Musa ti wá. Tóbi dé jẹ́ Jésù Ànábì Ìsá.
àwọn náà fọlọ́ mọ̀yàmọ́, àwọn náà bá tún sọra wọn di Ọlọ́run.
Àwọn náà tẹ̀ wá fọlọ́run bọ̀yàn mọ́, àwọn náà tún bá sọ̀rọ̀ àwọn Ọlọ́run.
Àwọn àwọnù ló fi jẹ́ pé ìjọ tí wọ́n sọra wọn dọ́lọ́ yìí, ìran méjì ni wọ́n nínú àwọn ọmọ kéwú. Àwọn ọmọ kéwú àwọn ànábì Ọlọ́run ni mo sọ yìí. Àwọn ọmọ kéwú àwọn ànábì Ọlọ́run tóyé bí wọ́n ti máa ń pè wọ́n ni wọ́n pè ní àrọ̀bàníyùn. Ó kọ tí Ọlọ́run kọ́kọ́ pa àwọn Súfí náà àlùkò ní rọ̀bàníyùn náà ni àrọ̀bàníyùn.
Àwọn Súfí ló kọ nínú Àlùkùránì.
Ó Súfí ni wọ́n, àwọn ni wọ́n gbaṣẹ́.
Àwọn ọba ni yóò.
Wọ́n gbaṣẹ́ fáwọn ànábì Ọlọ́run tó fẹ́ mọ́ fọlọ́run mọ́yàn. Àwọn Súfí ni. Àmọ́ Ọlọ́run ò pè wọ́n ló Súfí náà Àlùkùránì, ó pè wọ́n ní kí ni o? Àrọ̀bàníyùn. Àrọ̀bàníyùn náà ni. Àrọ̀bàníyùn, àwọn tó máa ń sin lọ́wọ́ tó yẹ pé àwọn ò ní sẹ́ kẹ̀kẹ́ tayọ kó ṣe kí ni o, kó sin lọ́wọ́, kó sì táwọn èèyàn sọ́nà. Rọ̀bánìyùn náà ni wọ́n. Wọ́n bá ló kọ́ wọlé Ọlọ́run pé ọlọ́run Àlùkùránì láwọn Súfí sọ pé rọ̀bánìyùn náà ni.
Wọ́n bá bí ọgbẹ́ ọkọ̀ wọn lọ́wọ́ pa àwọn Súfí náà Àlùkùránì sọ fún wọn pé rọ̀bà ni yú náà ni.
Àwọn kan wá dìde, wọ́n pín sí mẹ́ta nínú wọn. Wọ́n pín sí mẹ́ta. Àwọn tó ń mójú tẹ́sìn wọ́n bẹnu wọn. Àwọn tó ń mójútó mọ̀, àwọn tó ń mójútó mọ̀ ni wọ́n ń pè ní àhàbárù nínú wọn. Àwọn ahiburu, hiburu umma. Àwọn onímọ̀ làwọn eléyìí wọ́n ń pè ní haburu, wọ́n tún pè ní heburu. Tẹ́kẹ́ ìmọ̀ làwọn ṣe kí ni o tí wọ́n jòkó, àwọn àfáà ṣọ́ọ̀ṣì tó pé ìmọ̀ làwọn jòkó sí, Bíbélì làwọn máa kọ́ wọn, wọ́n sì máa kọ́ wọn tàwọn ẹ̀ta. Àwọn kan kọ́ wọn nímọ̀, àwọn kan kọ́ wọn lẹ́sìn. Àwọn tí wọ́n kọ́ wọn nímọ̀ ni wọ́n ń pè ní àhàbárù. Àwọn tí wọ́n ń kọ́ wọn lẹ́sìn ni wọ́n ń pè ní rọ̀bàníyùn.
Aláwọ̀ méjì ni wọ́n, àwọn tó ń kọ́ wọn lẹ́sìn nímọ̀, àwọn náà ní àbá, àwọn tó ń kọ́ wọn lẹ́sìn, àwọn náà ní rọ̀bà ni yúùn.
Àwọn méjèèjì ni làbárì wọn bẹ ní Àlùkùránì. Àwọn kan tó wá jáde nínú wọn, àwọn yìí ṣiṣẹ́ bó jẹ́ kó ṣiṣẹ́. Àwọn kan wá ní kò táwọn. Ẹ fẹ́ máa fọlọ́ mọ̀ wọn bá náà. Ó yẹ kẹ́ gbé gbọ̀nà kan. Kó mọ lọ́dọ̀ Ọlọ́run geere. Wọ́n kọ́kọ́ kọ́kọ́ dúró lọ́dọ̀ wa náà, wa ni wọ́n kọ́kọ́ mọ̀ kó tó mọ Ọlọ́run. Èyí lọ́lọ́run fi wá nà kádà wọn náà Àlùkùránì. Àwọn yíwùn tí wọ́n kọ́kọ́ ba súfú jẹ́, tó yẹ kó súfí ni wọ́n kọ́kọ́ jáde kó lára àwọn èèyàn wọn, wọ́n ba súfú jẹ́, àwọn wọn ń pè ní rùbánu. Àwọn rùbánu lélẹ́ erísì kẹta, rùbánu. Àwọn ni wọ́n ṣe ràbàníyà. Tẹ́kẹ́ pure etí omi wọ́n kọ́kọ́ mọ́ lè jòkó sí tẹ́lẹ̀ àti inú gbó. Wọ́n mọ̀ wá lè sasẹ́ wọn ò ní jẹun ò ní mu. Tó bá kàn wọ́n báyìí, jàlálà tó bá mú ó sì wó lulẹ̀ lẹ́ẹ̀kan náà. Tó wá mọ̀ pé lóòótọ́ ọkọ̀ Ọlọ́run tòótọ́. Ò ní mọ̀ kéke tí mọ́nu Ọlọ́run ni. Ó dà gẹ́gẹ́ bí àwọn dòǹgárì àwọn ọba Kánò yìí ni. Tó bá rí kun ẹlòmíì tó tó àga mi yìí, ó rò pé ọba Kánò lọ́kàn ni. Tó bá jágbe mọ́ tíkùn rẹ̀ tó báyìí, àwọn rùbánù nù.
Àwọn rùbánù ni làwọn ẹlẹ́ẹ̀kẹta.
Àwọn ẹlẹ́ẹ̀kẹta yìí, àwọn Ọlọ́run wájú nínú Al-Kùránì. Kí ni sọ mẹ́?
وقفينا على آثارهم برسلنا وقفينا بعيسى ابن مريم وآتيناه الإنجيل.
Yọ̀dà fún súnmọ́ kọ̀ fáyínà àlá asarihin.
برسلنا.
A gbé àwọn òjíṣẹ́ kan dìde. Sóyé lẹ́yìn ìgbà tí àwọn ànábì Ọlọ́run kan ti lọ tán.
وقفينا بعيسى ابن مريم.
Nínú àwọn tá a yàn tẹ̀lé lẹ́yìn ìgbà tí Mósè lọ tán, Jésù náà dìde, Ànábì Ìsá.
وآتيناه الإنجيل.
Afún ní Ìnjíl, tíra tínú àwọn tíra tó lọ́n sọ kalẹ̀ wọ́n pè ní Ìnjílà. Kí ni wọ́n pè ní Ìnjílà? Níjọ́ mi ní mọ̀ sọ. Ẹgbọ́n ọmọ tó mẹ́yìn náà torí agbára kan lòun náà tíra ni.
وجعلنا في قلوب الذين اتبعوا رأفة ورحمة.
Àmọ́ àwọn tọ́lọ́ ní kí Ìsá ó tírénì, afún wọn lẹ́bùn méjì. Ráfà wọ́n máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn èèyàn. Ohun elébí tèmi yìí, ohun elébí tèmi yìí. Sọ ọmọ pa dámọ́ lèmi jọ mọ́jọ́ dààmú rẹ kálukú pẹ̀lú tiẹ̀. Wọ́n máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yìn tó gbogbo tí ròyìn inú sáré àlọ́wà ibi tí ń lọ́nu quality méjì ọwọ́ àmẹ́ ráfàtán wà ráhàmátà.
ورحمة.
Kò síbi tó ti lè rí ráfà níbi tó bá ti kéwà àti rámà tó ju sáré àlọ́.
Kò síbi tí a ti lè rí ráfà àti rámà tó ju sáríà lọ.
Ìpé o lè rí ráfà tó o bá ti rí ṣéwù kan tọ́já náà tí ò ní ráfà tí ò ní rámà kéde ṣéwù. Ìtí Ọlọ́run kọ́kọ́ máa fi tí kọ́kọ́ fi sọ̀yàn dèèyàn gidi ní sáríà náà ni kò ní ráfà kò ní rámà.
Kí ni tó máa rábà àti rámà?
Ráfà ìtàn kò ní ráfà ni kéèyàn máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú yàn, kéèyàn láàánú yàn.
Àánú.
Èè ráfà òun náà kò ní rọ̀húf, kéèyàn láàánú yàn àtìkẹ́ kó lè kẹ́yàn kọ̀rọ̀ kó lè kẹ́ ní gbangba.
Allah.
Àní ìwà tí ẹ gbọ́dọ̀ bá nínú sáwí náà ní pé ọjọ́ Nìkẹ́ kó sì lè máa láàánú.
Ó ní rí ṣéwù kan tó jánà tọ́lọ́hun ò ní fún ní ráfà tí ò ní fún ní rámà.
Ẹ lè rí ṣéwù kan tó jẹ́ náà tọ́lọ́wọ́ ò ní fún ní rámà tí ò ní fún ní rámà.
Ara rẹ̀ ó balẹ̀.
Ìwà méjì ó wà láàrin wọn, wọ́n wàá tún fi kan kún.
Na'am.
Ìwà kẹta nu ó ní wàrà àbáníyà.
ورهبانية ابتدعوها.
Àṣejù nínú ẹ̀sìn, ràbàníyà, àṣejù nínú ẹ̀sìn, kéèyàn ó déjú wọlé torí wọ́n fẹ́ sọ́ra ẹ̀dọ́ lọ́wọ́ fáwọn àmì yóò wá pákéjì ẹ̀ kò ní jáde. Kọ́lá àwọn ilé máa retí ẹ̀ lọ́dún kan tí ò ní jáde. Òní kó ti bẹ̀rẹ̀ tẹ́ẹ̀mọ̀ wá gbẹ̀ngbẹ̀ rẹ̀ ràbàníyà kò ní jáde sí sẹ́wọ̀n pé tí ó bá jáde sí yàn mọ́ níyì. Èmi náà ní sìngbà wo tí ìyàn mi ní kíní kí n máa dúró lérí kíní ta ní bú mi àti ẹ̀ nípàdé ṣé wọ́n ti mọ̀ pé mo wà ń bẹ̀ ni wọ́n ti rí mi fínísì, wọ́n ti rí mi gbà wọ́n ti rí mi. Ló jẹ́ pé gbogbo àwọn èbó tó ṣe gbogbo Facebook àkó ò lè rí wọn lérí, ò lè rí wọn lérí screen. Wọ́n mọ̀ darí ẹ̀ underwork ni underground work. Kí ló wá ń ta? Àwọn tó kọ́kọ́ nọmba pákéjì kí ló wá ń ta? Àwọn Sufi ni, àwọn rùbánu yìí ni.
Wọ́n wá rìsáà.
Wọ́n wá resort burúkú burúkú. Wọ́n mọ̀ wá gbẹ̀gbẹ̀ wọn, wọ́n mọ̀ retí wọn lọ́dún kan. Tẹ́gbẹ́ ìjọ tó bá jáde báyìí yóò mọ̀ wá àbá tí gbogbo ọmọ aké lẹ́ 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 ya aliya marigani, ya aliya marigani, ya aliya bàbá kan sùdánù. Wọn ò ní pe ọlọ́mọ òun lókùn tí wọ́n máa pè pé la ilá ẹ ẹ ah bóun ni wọ́n ti máa ń dárí rẹ̀. Yá wàlíyà rẹ̀ áwòlìyá, yá sọ̀fíyà rẹ̀ àsìyá, yá nàjíyà rẹ̀ áwòlìyá, yá alíyà rẹ̀ marigani, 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 yá alíyà rẹ̀ áwòlìyá, yá kàbírà rẹ̀ áwòlìyá, yá sọ̀fíyà rẹ̀ ya alíyà rẹ̀ marigani, ya alíyà rẹ̀ marigani, ya alíyà rẹ̀ marigani, ya alíyà rẹ̀ marigani, ya. Ọjọ́ ẹ̀sìn gbọ́dọ̀ tóbi wàláhì òun lókùn tí wọ́n máa pè.
Ó tún gbára náà lọ.
Wọ́n máa ṣe yá ni ipé wọ́n máa pè méjì pọ̀lọ́. Ìdí wọ́n sì béèrè báyìí ọ̀sẹ̀ yọ́ mọ̀ náà sọ ẹ́ sọ ẹ̀ bí wọ́n bá ti ní lónìí ó tún dọdún kan.
Tẹ́ ẹ bá pàdé ẹ̀ lónìí tó bá gbé wá Ọ̀ṣun Òṣogbo tí wọ́n nu ní Sudan. Wọ́n ṣe é tí wọ́n fi kú bẹ́ẹ̀ ni. Níjọ́ tí mẹ́rìndínlá ní bẹ́ẹ̀ tàlàfà náà kò sótọ̀ nílẹ̀ Sudan.
Wà ní wà.
Àwọn tẹ́yìn lẹ́yìn sọ nísìnyí, èmi yóò pàdé ìsẹ́sẹ́ ń bọ̀ díẹ̀ díẹ̀ ni, mò ń wọ́ bọ̀. Ṣé wo lẹ mọ̀? Ṣé wo lẹ mọ̀? Tẹ́rọ kójú mi ọ̀dá sọ́nà yìí. Èmi gẹ́gẹ́ inú ilé Ìmámù Fẹ́lá mo ti jáde. Àwọn alákọ́kọ́ jẹ́ Ìmámù Fẹ́lá. Èmi Ádámù Yàyà ni Ìmámù Fẹ́lá. Kí lẹ́ fi ń ṣe wàdà? Wàláhì mo búra ní ọ̀dọ̀ náà, wọn ò jẹ́ Ìmámù Fẹ́lá níbì kan. Àwa la jẹ́. Atẹ gbogbo ẹ̀ mọ́lẹ̀ ni. Kọ́lọ̀ mọ́ di méjì. Èmi gan ni Ìmámù Fẹ́lá. Bọ́ọ̀ bá sáyé ojú ẹ.
Wẹ̀wẹ̀.
Ilé Ìmámù Fáílà ni mo ṣe kí ni o, ni mo ti jáde. Ṣé wọ́n jẹ́ Ìmámù Fáílà ni? Ṣé èèyàn máa jù Ìmámù lọ ni?
Ọ̀gbọ́.
Kọ́lá Núrù Fáílà lẹ́yìn Ìmámù Fáílà lọ́wọ́. Tẹnutẹnu mo fi sọ wọ́n ń bẹ láyé tí bàbá mi fi jẹ Ìmámù. Wọ́n ní aláìmọ̀kan ló jẹ Ìmámù láàrin wọn ni. Ìyá abẹ olónìí, àwọn náà Ọlọ́run kò ṣe dáadáa fáwọn náà. Àgbàlagbà dáadáa ni wọ́n, wọ́n sì fẹ́ràn wa púpọ̀. Wàláì wọ́n fẹ́ràn wa púpọ̀, èèyàn dáadáa ni wọ́n, Ọlọ́run kò ṣe dáadáa fáwọn náà. Wọ́n bá di pé eléyìí ibi wọ́n ti bẹ̀rẹ̀ yìí nù. Èyí sọ̀tàn bí tàṣọ́wùfù yìí bó ti bẹ̀rẹ̀ ní Al-Kùránì nínú.
Báyìí.
Àwọn ràbàníyà. Wọ́n bá kú òní rọ̀bàníyà tán, yóò wá di ràbàníyà. Ọlọ́run wá ní ràbàníyà yìí tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ pé lọ́dún kan lẹ́jà rẹ̀ tí gbogbo èèyàn mọ̀ létí yìí. Yà ní pé tí wọ́n kọ́kọ́ fi bẹ̀rẹ̀ rẹ̀ hálùwà ni. Tí wọ́n sílì gbogbo nǹkan pa. Wọn ò ní jẹun, wọn ò sì ní mu, wọn ò sì ní ná, wọn ò ní lò. Ó tira mọ́lé. Ẹ mọ̀ wá wá wọn kí bẹ́ẹ̀ tí wọ́n lọ náà kí tẹ̀ rí.
Ibtada'uha.
Ọlọ́run sọ fún ànábì pé ìbítádà wa àwọn wọn bẹ̀rẹ̀ yìí wọn àfihàn wọn.
ما كتبنا.
Àfihàn wọn ìbítádà wa bídíà yìí. Àfi yíhun ṣe kí ni o, àfihàn wọn.
Ma katabna alayhim.
Àfihàn wọn sẹ́, àkọ́yí fún wọn sẹ́. Illa ibtigaa.
Ridwanillah.
Kò sì sí tí wọ́n wá ń bẹ́, àwa náà wọ́n wá kí bẹ́. Àmọ́ fàmọ́ rọ́ owó ha.
Wa ma ra'awha haqqa ri'ayatiha.
Bó ti yẹ kí wọ́n ṣe wò ṣe bẹ́ẹ̀.
فآتينا الذين آمنوا
منهم أجرهم وكثير منهم فاسقون.
Àwọn tó nígbàgbọ́ sí wa ní wọn tí wọ́n dóbi àrà tá a fà fún wọn, a fún wọn ní ládàá tí wọn. Àwọn tí ó sì nígbàgbọ́ sí wọn, àmọ́ pọ̀lọpọ̀ gbogbo àwọn tó ń ṣe yìí pòkì ni wọn. Ẹjọ́ tọ́lọ̀ ń dá wọn nù. Fásìkì ni wọn. Yíké bọ́ bá pẹ́nu lé òun tí ọba máa jáde tẹ́gbẹ́ gbogbo nǹkan yìí náà lọ dákẹ́ mọ́lé fún nǹkan mi tí ó padà máa ṣe nu lé. Wàláhì ẹ̀ nírí. Ìwà pòkì lókùn tí ọmọ wù ní inú ilé òun. Torọ́ mi èèyàn ni.
Torí pé èèyàn ni.
Bọ́mọ èèyàn bá ti sinmi kalẹ̀ síbì kan.
Bọ́mọ èèyàn bá sinmi kalẹ̀ síbì kan.
Yóò ní iduan.
Òun náà ti sọ ẹ́ di nǹkan bẹ́nu ni.
Ìdí ọ̀yẹ́ kẹ́mìrì ọmọ béèrè ní ọmọ béèrè.
Ìdí ọ̀yẹ́ kẹ́mìrì ọmọ béèrè yóò máa béèrè.
Ibi tá a ti mutí nínú yàrá tí wọ́n fi ṣe wòsúlù ibi tó ti bẹ̀rẹ̀ nu. Nígbà tí ọba rí tí ó mú mọ́ ẹnìkan kò kú sí yà ṣètánà ọmọ kọ ní nǹkan mi.
Tó bá ti gbọ́dọ̀ wà nulẹ̀ tí nǹkan kò rí yọ wá gbèsè dáná ọmọ fi nǹkan mí yọ ọmọ mutí.
Ẹnìkan kò sì rí wa. Yọba padlọ́kì yọmọ yọ tì mú díẹ̀díẹ̀.
Yọ wà ní wúwà náà.
Èyí dé bẹ́ẹ̀. Èyí dé bẹ́ẹ̀ kí n kọ́kọ́ fi máa ń lélẹ̀ náà ni. Sọyé. Pòkì lọ́pọ̀ nù wọn. Pòkì lọ́pọ̀ nù wọn. Bómi ìkan náà wọlé yọ wọn. Sọ̀rọ̀ kúgbà tó dénú létí ń jẹun ọ̀fẹ́, ara rẹ̀ ó le. Yọba ní ara ṣé wà ní fẹ́ rí yín ni ẹ̀sílẹ̀kùn fẹ́ léyìí. Ohun rẹ̀ títí ẹ̀ ń gbọ́ lásán. Àwọn èsì jáde lásìkò ẹ̀sílẹ̀kùn fún. Ẹ̀sílẹ̀kùn fún. Ẹ wá sílẹ̀kùn fún tọ̀ ẹ pàdé. Kí ni bùkátà rẹ̀? Lọ́tùnla ní mo sọ yìí. Ìyẹn gbọ́dọ̀ bọ̀nà yìí jẹ́ afẹ́túnṣe ni. Àmọ́ yọmọ já yín nínú. Èmi ò gbọ́dọ̀ bá jẹ́ o. Gbogbo tá à ń fa ń bí ọ̀rọ̀ yìí nísìnyí ká lè tún ṣe ni.
Ibi tí bàjẹ́ bẹ̀rù tó ti pọ̀ dé owó ṣe kí ni ó tó. Lọ́lọ́run wá kọrí sí àwọn táwọn dúró déédé, táwọn ṣiṣẹ́ ń ta, tí wọ́n ò ti tí wọ́n ń pè ní rọ̀bà ní àwọn ò tilẹ̀kùn mọ́rí. Ọlọ́run kan máa kánà ní báṣàrín ayù ti yẹ ó láwùn ní kìtàbà wà ní hukuma wà nùbú wátà.
ثم يقول للناس كونوا عبادا لي من دون الله ولكن كونوا ربانيين بما كنتم تعلمون الكتاب وبما كنتم تدرسون.
Kìtàbà. Ọlọ́run ní àti kìtàbà àti hukumu àti nùbúwà àwọn ànẹ́bí Ọlọ́run là máa fún. Lórí ẹgbẹ́ pàtó dákọ̀ wọn tán nínú wàtílíkà òjátù náà ní wọ́n sọ ń bẹ̀ pé ùláìka lásìnà àtàwọn kìtàbà wàlú hukuma wà nùbúwàtà wà ń kábàrà bí i àwòlá àpọ́dúnwà káyìnà bí i ọmọ lẹ́yìn.
بها بكافرين.
Ẹ̀bùn tọ́lọ́ ń bá àwọn ànẹ́bí Ọlọ́run ló bá àwọn Súfì. Gbogbo tọ́lọ́ fáwọn ànẹ́bí Ọlọ́run, àwọn ni wọ́n rí jẹ́ àwọn ànẹ́bí Ọlọ́run jù. Ọlọ́run wa ní tá a bá ṣe tọ́lọ́run bá ní tá a ṣe fún yín, tá a ṣe fún ànẹ́bí Ọlọ́run, tá a bá ṣe fún yín tán. Sóyé, ẹ má sọ pé káwọn èèyàn dẹrù yín o.
ثم يقول للناس كونوا عبادا لي من دون الله.
Ọlọ́run wa rí pé àràbà ní àyí tí wọ́n kọ́kọ́ sí ni pé wọ́n sọra wọn dọlọ́run, àwọn kan wá ń sìn wọn. Ọlọ́run lẹ́yìn rọ̀bá nìyú náà, ẹ má jọyìn wọn.
ولكن كونوا ربانيين بما كنتم تعلمون الكتاب وبما كنتم تدرسون.
Ìdí wọn kọ́kọ́ fi sọ wọ́n dẹrú wọn ni pé nǹkan méjì ni wọn ò ní ṣe, wọn ò ní kọ́ wọn tíra, wọn ò ní kọ́ wọn nímọ̀, wọn ò ní kọ́ wọn tíra. Ìdímọ̀ ni wọ́n mọ̀ kọ́ wọn. Ọ̀nà méjì tí wọ́n fi sọ àwọn èèyàn dẹrú nù, wọn ò ní kọ́ yín tíra, wọn ò sì ní là yín lójú. Nínú tọ́lọ̀ kọ́kọ́ bínú sínú ìgbẹ́ yìí tẹ́yìn bá rìnà tẹ́ ẹ bá fẹ́ ṣe olódodo ń bẹ̀, ìgbà ọmọ bá dọ́dọ̀ yín tí wọ́n láwọn ṣe tẹ́lifíà, tí wọ́n láwọn ṣe kíní kaná, tíra ni ẹ kọ́kọ́ kọ́ wọn, ẹ kọ́ wọn nímọ̀ kí mọ̀ wọ́n ṣe kíní o kò jòkó. Ẹ ń ṣe lọ pé ṣé òtí yóò ní kọ́ yẹn mọ́ ìmọ̀ kọ́ wọn mọ̀ débẹ̀ ni. Ẹ wà ní ìdímọ̀ ní kọ́ wọn ṣe. Ọlọ́run ní kò sí ti jẹ́ bẹ́ẹ̀. Wọ́n bí tu'allimuna al-kitaba bima kuntum tadrusun. Ẹ kọ́ wọn tíra kó yé wọn gidi náà, ẹ fún wa mọ̀ wọn túrú tíra tá a sọ fún ànábì Ọlọ́run. Èyí ni ẹ kọ́kọ́ lọ sí. Àwọn àyí ni wọ́n bẹ̀rẹ̀ àrùn bá nìyí. Wọn ò ṣèyí, wọn ò jọ́yà eléyìí mọ́. Ìdí wọn kọ́kọ́ ṣe ni pé tó bá fẹ́ ṣe tẹ́lifíà fún yẹn láyé, ìdí wọn kọ́kọ́ sọ ni pé sọ ọmọ Jésù tá a tẹ̀lé ó ní òun gan lọ́lọ́run o. Lẹ́yìn rẹ̀ lọ́kàn wa yìí, tán bá wà nínú halwa tẹ́lifíà tí wọ́n ṣe fún wa ni pé Jésù ní kíni o, Ọlọ́run. Lọ́lọ́run wa ń sọ ní àyè pé ìtàhàzú àhàbára òun wárò bánà hom àrìbábà min dunillah. Tó bá jáde kúrò ní àyè tán, o gbọ́dọ̀ pẹ́ nìkankan lọ́lọ́ mọ́ tó ju Jésù lọ. O sì gbọ́dọ̀ pẹ́ nìkankan lọ́lọ́ mọ́ tó ju àwa yìí lọ.
اتخذوا
Má wọ Ọlọ́run míì káàkiri mọ́.
أحبارهم ورهبانهم أربابا من دون الله والمسيح ابن مريم.
Wọ́n sọ jẹ́ àwọn ni wọ́n kọ́kọ́ ṣe tẹ́rìbíyà, àwọn rùbá ni wọ́n kọ́kọ́ ṣe tẹ́rìbíyà fáwọn èèyàn tí wọ́n ń lọ sọ́dọ̀ wọn lérí pé kí wọ́n mọ̀ wọ́n náà káàkiri mọ́, àwọn ni kọ́ mọ̀ pé lọ́lọ́. Túrú wa dátul wujud yìí ń bọ̀ wá bẹ̀ díẹ̀ díẹ̀.
وما أمروا إلا ليعبدوا
Ike má Ọlọ́run tó wá dà kò sí kí eléyìí Ọlọ́run kí eléyìí Ọlọ́run kò sọ́nà kan nìkan àwa ni àti àfa àwa tá ń tẹ̀lé. Ṣé wù àgbà òní kí ni o òní màsẹ́. Ìjọ tí wọ́n kọ́kọ́ pe Màsíwù lọ́lọ́, àwọn ọmọ kéwù ni wọ́n kọ́kọ́ sọ Màsíwù di kí ni o Ọlọ́run. Wọ́n sọ Màsíwù dọ́lọ́ sóyé lọ́lọ́ wa sọ mọ́ pa ẹsẹ̀ lè sọ Màsíwù dọ́lọ́, ẹ má sọ Màsíwù dọ́lọ́. Ọlọ́run ní ẹnu bẹ́ẹ̀ ti mímọ́ ẹ ti di kèfèrí, ó ti yé yín. Nígbà wọn bá so pọ̀ ọjọ́ mẹ́jọ ẹ wà á ríran. Lọ́lọ́run sọ pé à làkọ́sí kàfàrà làsínà kọlu inna Allaha huwal masih.
ابن مريم.
Ẹ̀yin tẹ́ ẹ kọ́kọ́ sọ Màsíhù dọ́lọ́ nígbà òkú tán ni Jésù ò sí láyé tọrọ ànábì Ọlọ́run jẹ́rìí ẹnu Àlùkùránì tẹ́ ẹ kọ́kọ́ pé Màsíhù lọ́lọ́ láàfáà yín ẹ̀sọ́ dọ́lọ́ bí àfáà yín ẹ̀sọ́ dọ́lọ́.
Ọlọ́run lẹ́yìn tẹ́ kọ́kọ́ sọ pé Ìsá ọmọ Màríàmù Ọlọ́run ni ẹ ti di kèfèrí.
قال المسيح يا بني إسرائيل.
Bẹ́ẹ̀ níjọ́ tí Jésù ń bẹ tí sọ fún wa ni pé
اعبدوا الله ربي وربكم.
Ọlọ́run mi ní ẹ̀sìn, Ọlọ́run tó dá mi tó dá yín, ó ní ẹ̀sìn.
إنه من يشرك بالله
Gbogbo ẹni tó bá lè ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
فقد حرم عليه الجنة.
Wà máa òhun náírà wà máa.
ومأواه النار وما للظالمين من أنصار.
Ìyà yín láti gbé níjọ́ mẹ́jọ. Ọlọ́run kílíà ẹ rí i pé kọ́lá Ọlọ́run ni tó wọ́n dá Jésù kúnlẹ̀ fún lálìkíámọ̀. Ipe tí wọ́n lọ sọ fún wọn pé wọ àti ìyá rẹ̀ ó ní wọ́n máa pè yín lọ́lọ́. Inú Al-Kùránì náà lọ́wọ́ yọ ìsìkọ́lá láwù ya Isa ibn Maryam.
قال الله يا عيسى ابن مريم.
Àáńtà
أأنت قلت للناس
sí wọ́n lọ sọ fáwọn èèyàn ìtàhìzú ní wà omi
وأمي إلهين من دون الله.
bí a ti ń pè ní Màsíhù ìyá ni wọ́n tún pè Ibn Maryam. Bí wọ́n ti ń pè ìyá rẹ̀ lọ́lọ́, wọ́n tún pè òun náà lọ́lọ́.
قال سبحانك.
Ó ní wọ́n lọ èmi kọ́ o.
ما يكون لي أن أقول ما ليس لي بحق.
Èmi ọ̀sán kankan pa yìí ò ní.
إن كنت قلته.
Tí mo bá ń wí jáde lẹ́nu.
فقد علمت ما في نفسي.
Ọmọ
وقد علمته.
ọmọ tí mo bá wí jáde lẹ́nu.
تعلم ما في نفسي ولا أعلم ما في نفسك.
Ẹ̀ǹnàkà.
إنك أنت علام الغيوب.
Bí mo bá wí bẹ́ẹ̀ wọ́n náà máa bí ìsìn wí okúkú mọ́. Torí pé wọ́n lọ́ba tó ọmọ gbogbo kọ̀rọ̀. Níjọ́ tí ẹ̀sìn tẹ́ríbíà sùfíyọ̀ bẹ̀rẹ̀ tẹ́ pé wọ́n mọ̀ wá sọ ṣéhù wọn àbí gáúsù wọn di Ọlọ́run nígbà yá Ànábì Ìsá ni.
Níjọ́ tí a ti tẹ́ bí asúfí tó bẹ̀rẹ̀ tí wọ́n mọ̀ sọ ṣé wà bí tó sùn wọn lọ́lọ́run ó ti bẹ̀rẹ̀ láti ilé ayé ànábì Musa ni.
Ẹni tó bá ní bẹ́ẹ̀ kọ́ tó bá ní bẹ́ẹ̀ kọ́ ọjọ́ mẹ́jọ ní ìparí ọ̀rọ̀ yìí kó jáde o, kó wá ṣàlàyé ara rẹ̀.
Ànábì Isa.
Èmi ò kò tíra ta yìí tí ìdẹ́bi tí ń lọ rárá. Yìí tí ìka sí tíra sí Ádámù oyin sì ká. Ṣé ẹ ti mọ̀ mí bẹ́ẹ̀? Kí ni mo kí n ṣe Ádámù yìí tí ìka ọjọ́ sì ti lọ. Níbi tí ẹ̀sìn tẹ́lifíà sùfíyà ti bẹ̀rẹ̀ sí wọ́ ọdún ọdún ni. Nínú nǹkan tá ànábì wa tó wá bájà èyí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èyí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ̀yin ní kẹ́ ẹ dá padà sínú àgbáyé mo ti dá padà yìí. Èyí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó fi jẹ́ pé ẹni tí máa ń pe ṣéwù rẹ̀ lọ́lọ́ nísìn. Ọlọ́run ti kàfàrà rẹ̀, ó ti di kèfèrí.
Èyí tí bá ń pẹ́ ṣé wùrẹ̀ lọ́lọ́run ó ti di kèfèrí.
Inú ta ni ẹyọ kú ń bẹ́nu.
Èyí tí wọ́n ń pèpè pé kí wọ́n yọ kó omi súnfínù ni.
Lérí kẹ́yìn náà tún sọ̀rọ̀ ayé dọ́lọ́run kékeré fáwọn kan àrí bá mi dùn nílà. Nínú tó yẹ kéèyàn yọ kú ònú súnfì èyí jẹ ọjà àkọ́kọ́ náà.
Káyọ̀ ọmọ
Kúnú rọ̀bánì yìí nà lọ́lọ́run wí. Bima kuntum tu'allimuna al-kitaba wa ma kuntum tadrusun. Ẹ̀yọ́ kú ń bẹ́ẹ̀.
Ẹyọ ọmọ pípẹ́ Ọlọ́run lérí ilẹ̀ kẹ́ ẹ máa ṣe láyé Ọlọ́run lérí ilẹ̀ yọ kó omi súnfí.
Ẹni tó bá ti wá pé àná lọ́wọ́ òṣè ní mọ̀ sí.
Ẹni tó bá
Ká ẹsẹ̀ rẹ̀ kò. Bẹ́yìn náà jáde tán ní sìkìrì àmọ̀tẹ́ mọ̀ ṣe. Ojú ọ̀nà tó fẹjú mọ́ yín nù. Bẹ́yìn náà ti sọ̀rọ̀ ayé dọ́lọ́ lẹ́mọ̀ wá. Láàárín àwọn jàmáà yìí tó mọ̀ sí yín tẹ́ni tí wọ́n wí tí ń bẹ́ẹ̀ mi súnfì kò ṣe wí ta, tí ò ṣe wí ta ní wí. Kọjá ni ò ṣe ó ṣe wí. Àwọn tó wọ́n jẹ́rọ̀ bá nìyú náà, àwọn máa ń sin ẹ, wọ́n máa ń sin náà lára àwọn èèyàn ni. Wọ́n tírẹ́nì wọn. Bima kuntum tu'allimuna al-kitaba wa bima kuntum tadrusun. Báwọn ṣe Ádámù ti ṣe ni wọ́n ṣe. Báwọn ṣe Ádámù ti ṣe ni wọ́n ṣe. Wọn ò ní ṣe bẹ́ẹ̀ tí ń ṣe o. Ló fi ẹ̀pẹ́ yìí tí máa ń ṣe yìí nínú Ìsìláàmù nísìn, kì í ṣe pé nínú Ìsìláàmù ló wà. Manifesto àwọn Christian ní ṣe kí ni o ní lò. Manifesto àwọn Christian. Kì í ṣe manifesto Islam, platform Islam kọ́.
Kùránì ti fi múlẹ̀ ìpele yóò sínú platform Islam, nínú platform àwọn Christianity ni. Iná lọ́fà àtẹ́tì máa dá àwọn ọmọ wa nísìnyí pé wọ́n gbé fọ́tò ṣéwù kankalẹ̀ báyìí, wọ́n sì máa tẹ́wọ́ sí. Wọ́n gbé fọ́tò ṣéwù kankalẹ̀ báyìí, wọ́n sì máa fẹ́rí kalẹ̀ fún un. Èyí tí wọ́n fi hàn wọ́n ni. Èyí tí wọ́n kó sí wọn lọ́pọlọ. Ọ̀nà bó wọ́n ti gbà kó sí wọn lọ́pọlọ ọjọ́ mẹ́jọ lásọ̀. Tí wọ́n ti wá sọ wọ́n di àrùbábá min dunillah. Wọ́n sọ wọ́n di Ọlọ́run kékeré lẹ́yìn Ọlọ́run. Àwọn ọmọ akéwù àwọn ànábì Ọlọ́run àná, àwọn náà tún wá sọra àwọn dọlọ́run fáwọn míì.
Àwọn ẹlẹ́ẹ̀ka àrùn
Nínú tá ànábì wá jà fún, tó wá jà fún, tó wá yá àwọn èèyàn lóko ẹrú ẹ̀, èyí jẹ́ kan. Ó kọ́ Ọlọ́run mọ́ sọ́njọ́ ní o, ìdájọ́ Àlùkùránì tún ní lónìí, Ọlọ́run ti kàfàrà àwọn tí máa ń ṣe.
Gbogbo ẹtí bá ń pẹ́lẹ̀ lọ́wọ́ ní kó sọ̀rọ̀.
Kọ́nà bó bá di lọ́run, gbogbo àwọn àfáà náà tí wọ́n bá ń ṣèyí fún, tí wọ́n sìn, tẹ́gbẹ́ wọ́n gbé fọ́tò rẹ̀, wọ́n ń ferí kalẹ̀ fún, wọ́n ń kírun fún, yóò kúnlẹ̀ wájú Ọlọ́run, yóò rojọ́. Bọ́lá ó ti bà níbi isáyìí náà ní ó ṣe kí ni o, tí ó bá rí nǹkan kan wí, ẹ̀yin náà ti mọ tí ó jẹ.
استبرأ الذين اتبعوا من الذين اتبعوا.
Má fà á yà mí mọ́. Ìdí mo fẹ́ mú jáde nínú gbogbo ọ̀rọ̀ yìí ìní pé ìta ni ẹ jáde kẹ ẹ yanjú nù ní kì í ṣe jà. Wọn ò gbọ́dọ̀ wí yìí fún yàn kéèyàn ó gbà á nínú Islam tó bá ní mímọ́. Ibi ẹ ti wá wí tẹ́ ẹ sì ń gbà á jọ́ mẹ́jọ láàmú gbọ́. Mo gbọ́dọ̀ yẹn o. Kí ni wọ́n gbé sí wọn lọ́wọ́? Ó kọ Ọlọ́run wo ni wọ́n pè tí wọ́n fi já síbẹ̀ jọ́ mẹ́jọ lẹ́mọ̀ gbọ́. Ìdajì iṣẹ́ wọn fún wọn, ó kù dájì, ìdajì ó kù ọgbọ̀n lẹ́nu mi. Torí pé tẹ́lifíà yẹn ó ló àwọn àsìmáwò kan tí wọ́n máa pè fún wọn. Tí fi wọn lọ lè já sí ibi tí ń já sí, tí ó sì yẹ kó ṣe kí ni o, ọjà bẹ. Tẹ́lifíà Tìjàníyà tẹ́mi mọ́, tẹ́lifíà tẹ̀kìlíyà, tẹ́lifíà tẹ̀kìlíyà ní títí dìsìn, kò sì yẹ kó rí bẹ́ẹ̀ lójúmọ́. Ó ní ìdí ká já ara rẹ̀, ká kọ́ àwọn ọmọ lọ́nà bòmíì tí wọ́n fi ní mọ́ lọ lè já sí ibi tí wọ́n já sí o. Òun náà ní bẹ́ẹ̀ bá rí yẹn nísìn, tẹ́ bá ti dé rí nẹ́ẹ̀tì náà lẹ́mọ́ bá sọyé náà kọ́ wà láì láfákírà, aláwà láì láfákírà, liman láza ṣe ìbàràhámà. Àwọn kan bẹ́ẹ̀ láwọn ọmọ arádaràdán báyìí tẹ́pẹ́ wọ́n ti rẹ̀ bẹ̀rẹ̀ sí gbé orin míì kalẹ̀ tẹ́pẹ́ kọ́dà jíjọ́ tí ṣe Ibrahim bẹ orin yìí yóò ṣe kí ni o, kò sí. Kí lórin náà? Ìzákúntà fi díkín wàkúlíyá ṣe Ibrahim. Ìzákúntà fi díkín, ó ní tí ọba wà nínú ìnira, tára bá ní ọ, fàkúlíyá ṣe Ibrahim. Ṣé Ibrahim ní kọ́ máa pè? Lẹ́yìn ìgbà tọ́lọ́run sọ pé àwọn máa yìí jíbù mùtọ́ra ìsáàdà àáwù ọ̀yá sífù ṣúwà ọ̀yà jẹ́ àlùkò húlà bá àdì àyílá. Oníṣẹ̀ṣe wo la wá ń wá kí tọ́jẹ̀ yìí náà lọ? Oníṣẹ̀ṣe lẹ́yìn náà.
Ẹ̀yin kí ọlọ́bù oníṣẹ̀ṣe.
Ẹ̀yin lẹ́ra àwọn oníṣẹ̀ṣe lọ́wọ́.
Ẹ̀yin lẹ́nu àwọn oníṣẹ̀ṣe lọ́wọ́.
Ọ̀kan kan ń jẹ́ ti Lárúbáwá tinú Ìsìláàmù ni, ọ̀kan jẹ́ ti kèfèrí.
Ọ̀kan fara pamọ́ sínú
Oníṣẹ̀ṣe Ìsìláàmù lẹ́yìn náà. Mùsùlùmí ó ṣẹ̀ṣe ní. Tẹ́ ẹ bá níbẹ̀ kọ́, ẹ sọ ọdún tó bá jẹ́ kí wọ́n á parí yòókù jọ mẹ́jọ. Ẹ púrúfù rẹ̀. Ipe tẹ́lifí àyẹ̀ ń bo ló ń já sí. Ṣé ń fi yín hàn àwọn ọmọ kéwù yín gẹ́gẹ́ bí ẹrú Ọlọ́run ni, àbí fi yín hàn wọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run? Ẹ má fi mọ́dí bójú, ẹ sì má fi mòdídì bójú. Ẹ jẹ́ ká tírìtì ojú ọ̀rọ̀ gan. Ṣé tẹ́lifí àyí ń já wọn sí pé ẹrú Ọlọ́run lẹ́ fi wọ́n ké kúnú ìbádà lílẹ̀ ń jẹ́ ni, àbí kúnú rọ̀bá ní yílẹ̀ lẹ́ ń jẹ́ ni, àbí ẹ̀sẹ̀ kúnú ìbádà lé àwọn ọ̀dà láì méjèèjì o? Ṣé kúnú ìbádà lílẹ̀ ń sọ fáwọn èèyàn ni, àbí kúnú rọ̀bá nìyí? Ká máa fi sáwíà, ká máa fi sọ àwọn èèyàn dẹrú.
Ẹjẹ́ á mú kó ń bẹ̀.
Wọ́n ní ẹ jẹ́ ká mú ká máa fi sáyà àwọn èèyàn lẹ́rú ká mú kúrò lójú ọ̀nà.
Ká máa fi sọ wọ́n di ẹni tí ọ̀dà nǹkan kan mọ̀.
Ìmọ̀ bí sọ àwọn èèyàn dá láìmọ̀ kẹ́jú wò ní dáǹkankan màmá nínú ayé wọn.
Ká gbé sáré àkalẹ̀, ká má fi lè kéwú tí ká má kọ́ wọn lẹ́kọ̀ọ́, ká má là wọn lójú, ẹjẹ́ á mú kó ń bẹ̀.
Ká yọ ká gbé sábà kalẹ̀ tí ò sí ní ẹgbẹ́ ojú òsè kan bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ yọ kó mẹ́ẹ̀.
Ṣé bá wọn ṣé òkà ilé ìkíni òye nísìn? Bí mo purọ́ fún nísìn yóò já mi. Yóò já mi o. Kí n sọ dẹrú lájọ ti délẹ̀ yìí nísìn, kọ́mọ̀lọ́ lè kéwú kọ́mọ̀lọ́ kan, ṣé báyé rẹ̀ ó ti rí nì? Kí ni ọmọ wọ́lọ̀ káàkiri? Ẹjọ́ ọ̀rọ̀ lọ́nù mọ́lẹ̀ yóò wá nínú òkùnkùn. Torí ìmọ̀ yìí ìmọ́lẹ̀ ni. Àìmọ̀kan yìí òkùnkùn ní. Ẹjọ́ ọ̀rọ̀ lọ́nù mọ́lẹ̀ kò lè rí inú òkùnkùn.
Ẹni tí ọ̀rọ̀ lọ́wọ́ ọba nínú mọ́lẹ̀ kò lè rí ní kú nínú òkùnkùn.
Nínú nǹkan tó yẹ ká yí padà.
Nínú tó yẹ ká yí padà.
Àìdébi tá lọ ga.
Àlùfáà wọn tí ìdẹ́bi tí wọ́n fẹ́ lọ nínú ọ̀rọ̀ yìí.
Àmọ́ mo fẹ́ ṣe tààsílù rẹ̀ ní tààsílà mọ̀ọ́dọ̀ ìyá fil Qur'an.
Wọ́n fẹ́ wú láti ilẹ̀ ká wú gbòǹgbò rẹ̀ láti ilẹ̀.
Ike gbogbo orú dọ́kítìrì báwọn àti gbogbo orú kan tẹ̀ ń ṣe báwọn, Yahudi àti Nasara ni.
Gbogbo tẹ́yà sí báwọn ọ̀nà tẹ́ ń gbé tẹ́lẹ̀ bí agbá ọ̀rọ̀ Yahudi àti Nasara.
Tí a bá tẹ̀sí ẹ nínú Al-Qur'an níbi tó ti bẹ̀rẹ̀ ní.
Bàbá tẹ̀sẹ̀ náà Al-Qur'an níbi tó ti bẹ̀rẹ̀.
Kò sí ní tá a fẹ́ kí Sufi ó mú jáde tayọ kẹ́ jẹ́ Rọ̀bánì yìí.
Kò sí ní tá a fẹ́ kí Súfì ó mú jáde tá a ká jẹ́ ní Ọlọ́run.
Bẹ́ẹ̀ báyìí ti jẹ́ Rọ̀bánì yìí náà, ẹ jẹ́ Rùbánù ni. Àwọn Rùbánù ló wá pọ̀ nísìn tí wọ́n mọ̀ jẹ́ àrìbábá min dunillah.
Àwọn Rùbánù náà pọ̀.
Àlá àlá la ilaha illa hu. Illa hu ya Rabbi inni azumati dhunubi kasirata ya Rabbi inni azumati. Ẹ síbẹ̀ ni.